فليتك تحلو والحياة مريرة، وليتك ترضى والأنام غضاب، وليت الذي بيني وبينك عامر، وبيني وبين العالمين خراب. إذا صاح منك الود فالكل هين، وكل الذي فوق التراب تراب، وكل الذي فوق التراب تراب.
بذكرك يا مولى الورى نتنعم.
لا تخونوا الله ورسوله وتخونوا أمانتكم وأنتم تعلمون. نعم.
بذكرك يا مولى الورى نتنعم، فقد خاب قوم عن سبيلك قد عموا. شهدنا يقينا أن علمك واسع، فأنت ترى ما في القلوب وتعلم. سترنا معاصينا عن الخلق غفلة، فأنت ترانا ثم تعفو وترحم. إلهي تحملنا ذنوبا عظيمة، أسأنا وقصرنا وجودك أعظم. أسأنا وقصرنا وجودك أعظم.
Gbogbo àwa tí Ọlọ́run ní ká wà ní ààyè àlùbáríkà tá a wà yìí.
Abqakumullah.
Torí pé ìmọ̀ gbọ́tọ̀ Ọlọ́run kò gbọ́dọ̀ súyàn tó bá ti jẹ́rú Ọlọ́run.
Allah.
إلهي تحملنا ذنوبا عظيمة، أسأنا وقصرنا وجودك أعظم.
Gbogbo ẹni tá a bá fẹ́
Tá a fẹ́.
Kò ní sú ní gbọ́.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ súnyàn.
Kò sì ní súyàn rí. N tá a fi mẹni tí àgbà tiẹ̀ pàápàá ọ̀rọ̀ rẹ̀ ò bá dùn jọyìn lọ ọ́ ní nǹkan rọrùn bí ìgbẹ́ ni.
Kí ni ń wí?
Mi ní. Ìbáàsì múra èmi àkísà wo ló tò mára?
Kí ló wọ̀?
Ẹ̀hìn, ìkórìíra dénú.
أسأنا وقصرنا وجودك أعظم.
Àwọn kan ń bẹ.
Wọ́n bẹ.
Wọn ì tiẹ̀ fẹ́ gbọ́tọ̀ lọ́n pàápàá.
Pa.
Ọlọ́run sì kà wọ́n sí.
Kà wọ́n sí.
N tó fún wa ló fún wọn.
Ló fún wa náà.
Àwọn náà lójú bí wa, wọ́n létí, wọ́n lẹ́sẹ̀.
Wọ́n ní.
Àjọ ń gbatẹ́gùn Ọlọ́run sára ni.
Bẹ́ẹ̀ ni.
Bójú bá rọ̀ ń délé tiẹ̀ náà.
Délé tiẹ̀ náà.
Tó ti gbogbo ẹ̀ náà, wọn ò fẹ́ràn Ọlọ́run tó ṣe fún wa.
بذكرك يا مولى الورى نتنعم.
Mo dúpẹ́ tèmi sẹ́ni ẹ̀kọ́.
Alhamdulillah.
فقد خاب قوم عن سبيلك قد عموا.
Dúpẹ́ tiẹ̀ náà. Ọ̀kan bẹ ní ẹ̀kọ́ ní ẹ́.
Ẹni ẹ̀kọ́ ni wọ́n.
Gazi.
Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
Gbogbo ẹ̀dá tí ò bá ti fẹ́ tọ́lọ́hún, ẹni ẹ̀kọ́ ni.
Ẹni ẹ̀kọ́ ni.
Àṣetá.
Lànàtúlá.
Ṣé kò sí tó ní ẹ̀kọ́ ó kọ sí Ọlọ́run ni?
Ó kọ sẹ́ni.
Ẹ tẹ̀ fún Ádámà, ó sì láyà, ó wá fún Ọlọ́run lésì padà.
Allah.
Ana khairun minhu.
Àbí.
Ta ló ń sọ ẹni tí mo lóore jùlọ?
Àbí.
Èmi ló sọ̀rọ̀ náà dẹni ẹ̀kọ́ lónìí, ọdípọ̀ sàgbẹ́ ẹni tó dáa fún ni. Orí ipò sàgbà ẹni tó dáa fún.
Ọ̀rípọ̀ sàgbà ẹ̀.
Bí o bá délé mi kò jẹ ní bíréèkì ńgbà yẹn, mi ní school father.
Bẹ́ẹ̀ni.
Father school.
Ọ̀dọ̀ mi ní tí jẹun.
School father.
Fada.
Èmi lè ń wá ń sọ.
Kí lè fi ń jọra wọn yìí?
Ìgbà tí ẹ̀jẹ̀ ń wọ yúnífọ̀mù ẹ̀ tí ì mọ ibi tẹ̀ ń lọ.
Ẹ tí mọ̀ o.
Orí ò mọ ibi tí ń bọ́rùn rè nígbà náà.
Bẹ́ẹ̀ni.
Satarna.
سترنا معاصينا عن الخلق غفلة.
Máa Ọgbà satarna ma'asina.
سترنا معاصينا عن الخلق غفلة، فأنت ترانا ثم تعفو وترحم.
Dákun.
Dákun.
Àsán kọ́ ọba rẹ níbi ẹni tí ń ṣe tọ́lọ́run sí òtó lórí ire ni.
Alhamdulillah.
Ọ̀sìn ló lòun ò sóore fún ọ.
Wọ́n ní òṣòre fún ọ.
Kó fún ọ ńlé, kó fún ọ ńlẹ̀, kó fún ọ ní ọkọ̀, kó wá yẹ ní ẹ̀kọ́. Àbọ̀wò lọ́ọ́ jẹ́ fọlọ́run.
Àbàwò lọ́ọ́ jẹ́ fún un.
Ṣèbó fún nǹkan ní tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ tí wọ́n rántí Ọlọ́run tó fún wọn.
Wọn rántí Ọlọ́run, wọn ò ká sí nǹkan kan.
Algazi.
Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
شهدنا يقينا أن علمك واسع، فأنت ترى ما في القلوب وتعلم.
Amọ̀dúpẹ́ fọlọ́run náà.
Alhamdulillah.
Alahadi nínú ọkọ̀ tí Ọlọ́run jẹ́ tí anabitọ́lọ̀ ni máa bá mi jẹ́.
Máa bá mi jẹ́.
Alahadi Abdulhadi ń bẹ wọ́n yìí pè ní.
Wọ́n yìí pè ní.
Kí ló tẹ̀ fi sọ?
Allah.
Muhammadu Alahadi síbẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìkan ṣáájú kan.
Kasáájú kan.
Ẹ lọ́wọ́ Al-Asmaul Husna.
وصل على الهادي البشير محمد كثيرا، فإن الله يأتيك بالفرج.
Ọlọ́run ọba.
Allah.
Ọba tó ní ìmọ̀nà.
Tó ní mànà.
Innal huda hudahu. Gbogbo tí ń jẹ́ ìmọ̀nà tẹ́ ẹ rí
Tàrí ni.
Ìmọ̀nà tọ́lọ́run ni.
Tọ́lọ́ ní í ṣe.
Yahdi bihi man yasha.
Allah.
Ẹ tó wu ọlọ́ọ̀bá ní pè lọ síbi ìmọ̀nà.
Pè lọ síbẹ̀.
Tọ́lọ́run ò bá ní lò wá ni kò ní sí abáyé.
Kò ní ṣe ábàyè.
Ọ̀ sì dúpẹ́.
وصل على الهادي البشير محمد كثيرا، فإن الله يأتيك بالفرج.
Anyi anabi tiwa anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rí bọ́ ti yọ̀ǹbú ẹ̀.
Sallallahu alayhi wa
وصل على الهادي البشير محمد.
Ọ sì gbókò anabi, ọ sì dára nù.
كثيرا، فإن الله يأتيك بالفرج. كثيرا، فإن الله يأتيك بالفرج.
Tó o bá yọ̀ǹbú ẹ̀.
Tọ́ yòǹbó ẹ̀.
N fẹ́ kẹ́ sọ̀rọ̀ lójú nípa ìwọ tó bá wọn.
وصل على الهادي البشير محمد كثيرا فإن الله يأتيك بالفرج.
Tọ́ba ilé Yorùbá Nábì.
Yorùbá Ànábì.
سلم.
Alhadil Bashir.
وصلي على الهادي البشير محمد كثيرا.
Kàfíra má yòǹbó ẹ̀ díẹ̀ díẹ̀, yòǹbó rẹ kó pọ̀.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Ìṣẹ́jú sẹ́kọ̀ndì kọ̀ọ̀kan máa yòǹbó àná Muhammad rẹ.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Sallallahu alayhi wa sallam.
Yóò dáa fún ọ jèrè.
Àmín.
Ẹ kú múra tí bàbá.
Anakumullah.
Bó lọ wí.
وصل على الهادي البشير محمد.
Bàbá wa fún rẹ.
Bàbá wa fún.
Wọ́n wé láwà ní chief missioner gbogbo àdúrà fẹ̀yà ní gbogbo àgbáyé.
Ní gbogbo àgbáyé.
Àbó òpè wá.
Mo pe gbogbo jàmá.
Bó lọ wí.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Èsì ọ́.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Ọ̀ pé jàmá.
Mo pe jàmá.
Bó lọ wí.
وصل على الهادي البشير محمد.
Dẹ́sẹ̀ríkì.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Dábọ̀rọ̀ nù.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Orítọ́ bá yòǹbó ẹ̀.
Tọ́ yòǹbó ẹ̀.
Gbogbo ibi tọ́nà ti dí mọ́ pátá, Ọlọ́run sì lànà fún ọ ní ìsìn.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Ah, Ọlọ́run.
Ọlọ́run.
Dákun máa lànà fún wa sí ni.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Tọ́nà bá gbàdúrà rẹ tán, ibi tí wọ́n pè nínú igbó tó bá kàn lù ọ̀nà lọ́kàn níbẹ̀.
Náà. Ọ̀nà lọ́kàn bẹ́ẹ̀.
Tọ́nà bá sì lóhùn ò gbà, ibi tí wọ́n pè lọ́nà ọ̀ọ́lẹ́rìn díẹ̀ tí ó fi pin.
Allah.
Mo rò pé ẹ tẹ̀lé mi ni.
Náà.
وصلي على الهادي البشير محمد.
Gbogbo tó wá dorí rẹ tẹ̀yìn ń wò yìí.
Táwọn wò yìí.
Wọ́n rò pa àlè tọ́ níbi kan táyì padà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Yorùbá níbi jèrè.
كثيرا فإن الله
Bàtẹ́mi sì dì mí etí aṣọ àná Muhammad.
يأتيك بالفرج.
Èrìpá níbi gbè mí.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Tó bá lè sinmi jẹ́ tó yòǹbó ẹ̀ lálẹ́ yìí.
Sallallahu alayhi wa sallam.
Gbàgbọ́nà ti sí fún ọ lónìí.
وصل على الهادي البشير محمد.
Ọlọ́run mo dúpẹ́ tó jẹ́ mànábì Muhammad.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Dẹ́sẹ̀ríkì.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Bẹ̀lẹ̀ fara tó bá lè yòǹbó ànábì.
Tọ́ yòǹbó ànábì.
Gbogbo ìbànújẹ́ tó kàn ọ́ láyé rẹ̀, Ọlọ́run sì mú dùnú wá fún ọ ní ìsìn.
وصل على الهادي البشير محمد.
Ẹ̀yin ọmọ mi, ẹ̀ yòǹbó ẹ̀ ní.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Ẹ wí dáadáa. Àwọn àfáà wa.
Àwọn afá wa.
Àwọn àfáà wa, bàbá wa àfáà àgbà.
Bàbá wa fàgbà.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá wa Aláàjì àgbà.
Ah, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Bá kẹ́ gbogbo wọn.
آمين.
Gbogbo wọn tó fi àgbà àgbà sáyé wọn.
Tó fàgbà sáyé wọn.
Èwo ló fi tẹ̀síwá àkọrùn tí ń pa Bó lọ wí.
Tó tó àgbà jẹ́.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Bàbá oníwàásí àgbáyé.
Rahimahullah.
Bó lọ wí.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Ẹ bá ń kàn sí.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Tí wọ́n kọ́ ní sọ̀fíì tó yọ jìgàn, yóò sì wá bí gbà.
Tóró Ọlọ́run.
Ó kọjá mo rí nǹkan fi rí.
وصلي على الهادي البشير محمد.
Tí ẹ di púpọ̀, bàbá bàbá wa bí ẹ sì gànà.
Allah.
Mọ̀mọ́ bàbá rẹ̀ bó sì gànà.
Allah.
Iye olóbì.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Ṣé wọ́n tiẹ̀ mọ̀ iye olóbì wọ àmọ́ra ẹ̀?
كثيرا فإن الله يأتيك بالفرج.
Ọlọ́run bá kẹ́ ogun wọn.
آمين.
Rasheed Adam.
Bàbá Sheikh Adam.
Àwọn afáwọn Zumura.
Sùmọ̀rá.
Ìwọ lọ́wọ́ ọmọ Zumura. Sọ ọmọ àtibá kù bó lọ wí jèrè.
وصلي على الهادي البشير محمد.
Sọ ọmọ mọ̀kámà mọ̀kámà tó dàrírì.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Sọmọ àdídí. Ẹ yóò má nàbí kí n sọ̀rọ̀ jèrè.
وصل على الهادي البشير محمد.
Àti ogun àfa yé. Nínú ẹ̀fọ́ sọ̀láàtì nínú ṣé òbú làlà.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Ṣé òkìdírù ní.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Àwọn àfa ní sí wà lírù. Ẹ̀jẹ̀ ṣé òbú làlà.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ràn bàbá púpọ̀.
Ah, gidi gan.
Gidi gan.
Akí ogun àwọn àfa akíyàn tó bí a. Àwọn òbí rere tí wọ́n já sílé yà. Gbogbo ọmọ tí wọn bá bí tí wọn ò kólé olóríire lọ́wọ́, wọn ò lè jèrè ọmọ náà.
Allah.
Wọ́n jí akéwú.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò tako nǹkan míì. Ọkọ̀ sí ọwọ́ kéwú, ọ̀kàwé kéwú, ọ̀tajà kéwú. Níta wọ́n sáfi jù á lọ nù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí wọ́n ṣe ilé kí wọ́n kọ̀ lọ láyé wọn náà.
Bẹ́ẹ̀ni. Àtúnkọ́ jí lọ lé kí ò dájú kó tó wá ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ wọ́n tún wá kúrò ní ṣọ́ọ̀bù nírọ̀lẹ́, wọ́n tún lọ kéwú rọ̀lẹ́.
Yóò tún gba lé kí ó rọ̀lẹ́ lọ.
Gbogbo ẹ̀yọ́ ọmọge tẹ̀sí ìrànmọ́ robo ìyẹn ti lọ lé kéwú alẹ́.
Bẹ́ẹ̀ni.
Mílẹ̀ ń bá ká ẹ̀yìn ètégbèrè.
Lílọ lé kí ò ní yán lórí.
Ilé kéwú. Èyí tó bá lọ lé kéwú ó ti dágbére, yóò kàn gba kéwú alifati aha ń lọ bí tí ó ti sùn lọ.
Bẹ́ẹ̀ni.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Àsìkò tí ilé kéwú máa kún jù tí mòlídìí bá ti ń bọ̀.
Tí ń bọ̀.
Ẹ̀ẹ́dì tí wọ́n máa lọ wọ́n máa bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa lọ wọ́n máa bọ̀.
Ó máa bọ̀.
Orin wo lọ́ọ́ máa kọ́ ńgbà tiẹ̀ nígbà tó ń kiri ní kíní.
Bẹ́ẹ̀ni.
Yóò rí sẹ́ wọ́n máa bòdò ọ̀run. Wọ́n máa pọ̀ bókìbókì ó wàá pọ̀.
Ẹ wọ́n máa súnyàn.
Ìyá irọ́ ni. Àwọn tí wọn àfẹ́fẹ́ mi náà ládìísì obìnrin.
Bẹ́ẹ̀ni.
Àfa náà wá ti kó bẹ̀m̀bẹ̀ jọ gbọ̀n yóò wá kúnlẹ̀ hana alif arina bùn ṣé èrò ni ọ́ ni? Ah,
كثيرا فإن
ó wà ní jẹ́ wòlímọ̀ ó ní alifu láàmú rèé.
الله يأتيك بالفرج.
Alájí kan fọ́ ní etí ni bó lọ rí.
وصل على الهادي البشير محمد كثيرا فإن الله يأتيك بالفرج.
Dáàdì wa ní oríire pé ni kíní làmúre. Bó lọ wí jèrè.
كثيرا فإن الله يأتيك بالفرج.
Wọ́n sojú kòkòrò ẹ̀yin obìnrin ẹni náà.
Naam.
Ẹ kéwú débi tá ẹ lè jáde pé ẹ mọ kéwú. Kéwú rátẹ̀ kéńjọ wòlímọ̀ àwọn fati àjá bákọ́rọ̀ àjá tẹ́ ẹ gbégbá aṣẹ́wó òun. Ẹ lè jèrè kúránì.
Bẹ́ẹ̀ni, kò lápá lára rẹ̀.
Kéwú lẹ́kẹ́. Kéwú tẹ́ kéwú fi ń yọ yín lábẹ́ àwọn tí ò wúlò.
Kìràkìtà kìràkìtà.
Ẹ̀.
Ìyá rẹ̀ sì ṣe oúnjẹ mẹ́rin lójú agbóúnjẹ wòlímọ̀.
Allah.
Wọ́n ṣe túwò ráìsì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣàṣàrò.
Asàsàrò.
Wọ́n ṣe wáńjẹ.
Bẹ́ẹ̀ni, wá ń ṣe. Karanda fi hàn.
Wọ́n ṣe gbó.
Ní karanda fi hàn áyàn lọ́lọ́ fún.
Ọmọbìnrin jẹ́ ní wọ́n ké Kùránì tó lóun fẹ́ ṣe wòlímọ̀, wọ́n ti wá yan àfa kan yóò dúró bí ọ̀pá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yóò máa sọ sí létí.
Ẹ̀.
Tó ní pákéjì ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, kò mọ́.
Njẹ́ wòlímọ̀ gan pankẹ́kì tó kùn báyìí kò rí náà rí Kùránì mọ́.
Bẹ́ẹ̀ni.
Bolo, ah.
لماذا تعلمنا وما فضل علمنا؟
Kí ló dé tí èyí ń dán ọmọbìnrin lè kéwú tí wọn ò kéde bíi tí wọn lè pé àmọ́ kéwú?
Ẹ̀. Àmọ́ kéwú.
Fàṣẹtò yìí kò sóbi tí ń kẹ́ ìdádí mọ́, kò sí sánáwì mọ́.
Rárá o.
Kódà kò sí tìdá yìí mọ́ nù wọn.
Rárá rárá.
Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká? Àfi kí ìnáwó dé kéka máa sígbọ́n náà ara káàkiri síbẹ̀ láti ẹ̀sọ́ àwọn ọkùnrin.
Ọkùnrin.
Kí wò lẹ̀ ń kọ́ mọ́ lónìí? Kí òyìn òjú kẹ́ mú kólóòsì lọ.
Bẹ́ẹ̀ni, kọlọs.
لماذا تعلمنا وما فضل علمنا؟
Kí ló dé tẹ̀ ń jẹ́ kéwú oorun?
Tẹ́ǹjẹ́ orun.
Kí ló tẹ̀ ẹ fẹ́ kó oorun tó oorun?
Ẹ fẹ́ parun.
Àwọn àfa wọ́n ń gbìyànjú.
Allah.
Òbí náà wà náà ti ń pa kéwú ẹ̀fà àfà ní kóríyá.
Ẹ̀.
Ẹ̀wá ń tẹ̀lé nǹkan tán ní wà ní mọ́tò Kúránì ò dáa.
Bẹ́ẹ̀ni.
Ìsọkúsọ ni.
Sọkúsọ ni.
Ẹ dákun.
Náà.
Kò sí ní parí sùkẹ́pẹ́ àfọ owó ni.
Owó nìyí.
Èyí tí ò wá pa lẹ́ẹ̀kan lọ́dún tó nù ó tọmọ ẹbẹ tí ó lásìkò ẹ tí wọ́n á kọ̀ndẹ́mù ẹ̀.
Tó kọ̀ndẹ́mù ẹ̀.
Bóni kó ti jẹ́ǹjẹ́ kéwú.
Ẹ̀.
إذا لم يفيدنا كل ما نتعلم.
Ẹ dákun.
Ẹ dákun.
Bẹ́ẹ̀ bá kéwú rẹ̀gẹ̀dẹ̀ tí yóò jàlùbáríkà kéwú tí ò fi ṣèǹfààní kò ní jẹ́ lómi ò ké mọ́ níran wọn.
Bẹ́ẹ̀ni. Àní tí ó gbèmí nìwọ náà tó fẹ́ lọ tẹ́rí.
Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́ ibi tí kéwú ti ń yanu, gbogbo àti ẹ̀ kọ́ ọmọ wọn kéwú, aláìmoore ló pọ̀ nínú wọn.
Ló pọ̀ nù wọn.
Ẹ mọ́re.
Ẹ mórí.
Àmókọ́tà lè pè é ní ká má sọ̀rọ̀ òdì sí i. Ẹrù àfáàpín ẹ̀ tí wọ́n jèrè kéwú.
Ẹ̀yàn jèrè kéwú.
Ìwà lọmọ yín sí ṣọ́ọ̀bù kò ta àwọn tó gbé Kùránì lọ sí ẹ̀ tà ní.
Àbí.
Mo disagree pẹ̀lú àwọn àfáà tó ní wàlímọ̀ ọ̀dà, èmi ni ò dáa.
Kí ni ò dá ń bẹ́ẹ̀? Àbí.
Ẹ bá dèdè kò yẹ kẹ́ gbowó àlùbáríkà khuz min amwalihim tọ́lọ̀ sọ fún ànábì ńkọ́.
Àbí.
صلى الله عليه وسلم.
Gbówó lọ wọn.
Gbà á.
Kó àtàwọn fẹ́ bẹ ànábì ní nǹkan, Ọlọ́run ní ẹ ti nǹkan ṣáájú fún un.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún un ní nǹkan díẹ̀díẹ̀ kọ́kàn rẹ̀ ò lè balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kàn á dán àfa kan wọn jẹ ká nínú pápá bí ẹran tó sọnù lẹ́yìn olówó rẹ̀. Àkọ́kọ́ nù.
Àkọ́kọ́ nù.
Ẹ̀ẹ̀kejì, àwọn àfa tó síríọ̀sì ẹ̀kọ́ mọ́ fún wọn.
Ẹ̀ kọ́ ọmọ fún wọn.
Níbi ọ̀tẹ̀. Àfàtà náà kí ó yọrí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn aláṣẹ tìlẹ̀ lọ́kọ́ mọ fún ẹni tí ẹ burú kí ni ó kọ́ ọmọ yẹn jorí ibú lọ.
Àwọn àfẹ́ǹtì rò.
لماذا تعلمنا وما فضل علمنا؟
Mo wé kó túbọ̀ Kùránì fún àfa lóde kò rí ké.
Orí ké.
Ó sì lóun dálé kéwúlẹ̀, kí ló fẹ́ kọ́ ọmọ tẹ kóòtì?
Àbí kí ni ó kàn án?
Irọ́ ni.
Irọ́ ni.
Wọ́n ní ká sẹ́ sàáfà tọmọ ó lọ kéwú lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àfa kò lè kọ́ ọmọ ń kéwú.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ni ẹ ń pa.
Irọ́ ni.
Ẹ ń wó gímọ̀ kéwú díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin àfa náà ti ń kó ọmọ tì, ó wá tó bẹ́ǹtì lè kéwú pọ̀, wọ́n ń gbá tébù tẹ́nísì. Àfa ọmọ wa nà pa, ó wá ní kò mọ àfàwákì, òun náà wá sí ọmọ lù ọmọ lẹ́ǹkanra ni.
إذا لم يفيدنا كل ما نتعلم.
Èèyàn máa bọ́ sọ́ọ̀lẹ̀ kọ́ ọmọ ní kéwú ni.
Bẹ́ẹ̀ ni.
Àfa náà serious mọ́ lónìí.
Àfọ serious mọ́.
Because àwọn náà ò rí kéwú bí iṣẹ́ mọ́.
Ẹ ti jẹ́ wọn ó kó sí yín lọ́pọlọ, wọ́n ní kéwù yìí ṣiṣẹ́ kẹ́lẹ́ bá ṣẹ́rú ayé.
Allah.
Kéwù ní ṣiṣẹ́.
Ṣé ò ní ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ bá sọ sí i báyìí, kò tiẹ̀ tà, ọ̀nà wo ni ó tiẹ̀ gbà sọ?
Wọ́n ti palẹ̀ ẹnu mọ́ wọn.
N tí ń bí ọ ni pé kí lọ jẹ́ láyé.
Kí lọ jẹ́?
Dákun, kí lọ ti gbé ṣe tó fi kọ̀ndẹ́mù kéwù fà wá?
Allah.
Bàbá búlálà.
Náà.
Tó fi sọ fún wa pé kéwù yìí ṣiṣẹ́. Ẹ ti rọ àwọn àfa pin.
Ẹ ti rún wọn pin.
Ẹ bá ti wá ń lójú àgbẹ̀ tó wá lọ sẹ́ owó pupapupa. Owó arómi yọ̀.
Bẹ́ẹ̀ ni, owó bá pọ́njú.
Ee. Owó tí gbọdọ̀ kọjá lẹ́gbẹ̀rẹ́ yóò kà á hún bí awọ ni. Ilẹ̀ ẹ̀ máa ná, ẹ̀ máa ná. Ẹ bá dájọ́ wòlímọ̀ ọmọ 20, wọ́n yẹ kú méjì.
Ó yẹ.
Níbi àní kan ṣe mo kàn yà lọ́bẹ̀ kí mo fẹ́ sọ lónìí.
Bẹ́ẹ̀ ni.
A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Mo fi yẹn kí àwọn àáfàá wa ni.
Bẹ́ẹ̀ ni.
يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Ee. Kí lè mọ̀ tó gbajúmọ̀ jù lónìí?
Tó gbajúmọ̀ lénìí.
Ifṣáù sirri.
Allah.
Ẹ gbọ́.
Náà.
Izharuhu.
Allah.
Ifṣáù, izharu, ifṣáù káfọ́nká.
Ká fọ́nká.
Nashiru, káfọ́nkanká, sirri, ká máa tú àṣírí.
Ká máa tú.
Ìtú àṣírí.
Ah.
Ìtú kí mo pè é?
Ìtú àṣírí.
Bó lọ wí.
يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Ọlọ́run, mo pè yín.
Mo pè yín.
Àwọn olópè náà.
أيها الذين آمنوا.
Pè é tẹ́ ẹ gbà mí gbọ́, àwa ló pè wọ́n.
Àwa ló pè ń tí a nù.
Ọlọ́run fẹ́ wọ́ọ̀nù wa káwọn bá sórí ibú.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run má jẹ́ sórí ibú.
Àmín.
لا
Ọba lè kéwò gbọ́.
لا تخونوا الله والرسول.
Ọlọ́run ẹ gbọ́dọ̀ jàǹbá òun Ọlọ́run.
Ẹ má jàǹbá wọn o.
Ẹ gbọ́.
Náà.
Ẹ ṣeun.
وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Ifṣáù rububiyya kúfùrùn.
Allah.
Kódà kọ́ mọ tí ń jásìrí Ọlọ́run, kó fira rẹ̀ hàn ọ́, kọ́ máa ń sọ, kọ́ fi sọ̀rọ̀ pọ́nyẹ́pọ́nyẹ́.
Kó fi hàn Ah.
Ìṣe kèfèrí ni.
Iṣẹ́ kèfèrí ni. Fàṣírí Ọlọ́run ya.
Bẹ́ẹ̀ ni, ìfà àṣírí Ọlọ́run ya.
Fàṣírí Ọlọ́run ya.
Tọ́yàn kí ló kí ni ń gùn ọ́? Tọ́yàn àfa alẹ́ ṣe tẹ̀sùbá rẹ̀ pé ẹ̀ ń sọ nǹkan míì nípa Ọlọ́run.
Nípa Ọlọ́run.
Ṣé ń tẹ́ ẹ mọ̀ náà tẹ́ ń sọ fún mọ̀?
Allah.
Ẹ ti sìn ẹ́ lọ́nà báwọn.
Ṣé bákan náà làákà yín rí?
Ṣé bákan náà làákẹ́ yín rí yakin tí wọ́n lọ gbé dání tó fi ń ṣàṣehùn?
Tó fi ń ṣàṣe ni.
Ṣé gbogbo èèyàn ló mọ̀?
Ṣé gbogbo èèyàn ló yé bẹ́ẹ̀?
Ẹ dákun, ẹni kìnnì.
Náà.
Ẹ tó ti kàwé débi pòfẹ́sọ̀ kánú kó wá kọ́ ọmọ kìndàgàtì, ọmọ alábídí, kí ni ó kàn?
Kí ni ó kàn?
Táwọn fẹ́ darú mufti làmú nísìn, kó wá kọ́ alifa ti àhá bìyà nà àhá nà.
Àhánà.
Kódà ọmọ kíláàsì lè àsáfà wo ọmọ kéwú síbẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Torí kí ni wọ́n ti ń kọ́ ọ́n, ó ti kéré jù sọ́pọlọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ dépò ẹ̀yin ṣéwù ṣéwù ńláńlá, ẹ wá kún ọmọ àwọn teenagers, àwọn ọmọ tí ò tí ì ju 15 lọ, kí lẹ mọ̀tọ́lá ń ṣe lọ́wọ́ nísìn, kí wọ́n sọ pé ń ṣe ọmọ gbọ́n.
Ṣéwù ńláńlá. Kí wọ́n sọ pé ń ṣe.
Àárín àwo lọ wà tọkàn sọ̀rọ̀ bíi wèrè.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá dá sọ ọmọ kéèké nísìn ni Ṣé mo lè sọ̀rọ̀?
Ṣé mo lè sọ̀rọ̀?
Mo fẹ́ wọnú ilé. Ilé wo lọ wà tẹ́lẹ̀ tọ̀tọ̀?
Mo fẹ́ wọlé ọ̀rọ̀.
Ìyá ẹ inú kí ni? Bí ànábì ṣe tó.
Bó ṣe tó.
Ǹjọ́ tún náà sí rí Ọlọ́run rí?
Sótúrí.
Ẹnìkan ò sì lè mọ odò wẹ̀ jẹ́ tó mú mi tó wẹ̀dò tó kúnú rẹ̀ lọ.
Ó ṣe dọ́lọ̀ mọ̀ tó.
Gbogbo tó lè wò ó mọ̀, ànábì mọ́ Ọlọ́run jù ọ lọ.
Ó mọ̀ jù ọ lọ.
Ilmul batin, ànábì kan ò practice yẹ.
Rárá.
Ní tọ́lọ̀ fi hàn ànábì bó ṣe pọ̀ tóun.
Bó ṣe pọ̀ tó ní.
Ó ti mọ̀ pé àtọ́lọ̀ rán sí akúrí náà ń bẹ nù wọn.
Bẹ́ẹ̀ni.
Tó ń bá lo ẹ̀sìn ó bàjẹ́.
Bàjẹ́.
Ó wá gbé pamọ́.
Ó gbé pamọ́. Ìwọ ń jẹ́ ogun ọ́.
Nígbà tí wọ́n bá ayé ìrun jẹ́, ó wá ní à ṣèbọ́lọ́ fi ìrun ó fi sí ànábì lálejò ni.
Ó fi ṣe lálejò ni.
Ìgbà tó lọ kí Ọlọ́run.
Tó lọ kí Ọlọ́run.
Ọlọ́run wa òkè kí n mo lè bùn ọ.
Kí mo lè bùn ọ.
Ìrun ló wá bùn. So ẹ̀bùn kì í ṣe túláàsì. Ìwọ sọ yẹn fara yé.
Ọ̀sọ́ bẹ́ẹ̀.
Ó kú bọ́ sí pàdé Ọlọ́run.
Ẹnu ẹ gbà á.
يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Olóyè lèèyàn ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ló bá gbé ọmọge, ó gbé sókún.
Ó gbé sókún.
Ẹ gbọ́. Ó ní mọ̀lẹ́ sí kìíní níbi tán mi. Èyí wá ń fò òkè, òun wá fi tán gùn.
Sókè dáadáa.
Kó súnmọ́ bo.
لا تخونوا الله والرسول.
Ẹ wá bá débi tẹ́ ẹ gbọ́ tí lọ. Ó ní omi Omi ẹ̀kọ́ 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 máwù máwù kọ́.
Omi. Máwù lásán ni.
Ẹ tó bá ní omi lásán ní ọtí, ẹni kó lọ omi gọ́tà náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n omi lásán ni.
Ṣé bomi lásán ni.
Kó po ìgbẹ́ kó sàn. Kó wá gbèsè rí.
Bẹ́ẹ̀ni. Kó fi sọ̀rọ̀ sí pé fàámu.
Ẹ kó fi sọ̀rọ̀ sí kó fà kó fa imí. Ẹ gbọ́ wọ́n rọ̀ṣúlà.
Náà.
لا تخونوا الله والرسول.
Wọ́n rọ̀ṣúlà àrẹ Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má jàǹbá nábì.
Ẹ má jàǹbá ẹ o.
Ẹ má túmọ̀ rẹ̀ wọ́n ti ń bẹ láàrin àtànábì láṣìírí ẹ gbọ́dọ̀ sọ.
Ẹ gbọ́dọ̀ sọ. Allah.
Àṣírí àmánà.
Allah. Ìkìlọ̀ ńlá.
Àṣírí láàrin ẹ̀dá sẹ̀dá àmánà ni.
Àmánà ni.
Bàbá yìí fàyà ọ̀ ní rojú rí Ọlọ́run.
Ọ̀ ní ojú rẹ Ọlọ́run.
وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Àmánà tí ń bẹ láàrin yín.
Láàrin yín náà.
Pé ah ọkọ mi ò tí ì mọ̀ o, mo ti bímọ rí o, àmánà nu.
Àmánà nu.
Ẹ gbọ́dọ̀ jàǹbá rẹ̀.
Ẹ gbọ́dọ̀ jàǹbá ẹ̀.
Tẹ́lẹ̀ nǹkan ò bá ti fẹnu rẹ sọ.
Tí ò fẹ́ ní
Tó o bá sọ gbogbo tó o bá dì ní ọmọ túláyé rẹ̀.
Ìjọ ti sọ fún ní tí ń sọ́jọ́ tíjà ó dùn.
Ẹ ìjà ni. Bó o lọ wí jè.
لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Jàmá.
Náà.
Ifṣáù sir nasariki nashiru wa idha'atuhu bayna nasi.
Allah.
Ẹ kẹ́ kọjú sí mi. Ẹ tẹ̀lé mi mọ́.
Àtẹ̀lé yín.
Kọ́kàn gbọ́rọ̀ kan.
Kọ́ gbọ́.
Ọ̀hún gbọ́ ni àbọ́lọ́run ló sọ fún ọ.
Ló sọ.
Ló bá ń gbé ká.
Ló ń gbé ká.
Ẹ ti gbọ́ àbẹ́ ẹ ti gbọ́.
Náà.
Màálù tó ẹsẹ̀ kó máa wìn ló gbà á. Kó dèmi mo tẹ̀lé lọ.
Èmi mo tẹ̀lé.
Àtọ́bọ̀ èkó Fúlàní tó gbé fún wa ni. Nashiruhu.
Náà.
Ẹ má jẹran méjì méjì o, àti ìsanwó rẹ̀.
Àti ìsanwó rẹ̀.
Nashiruhu. Èyí mo ṣe ń dùn o. Wa idha'atuhu bayna an-nas.
Allahu akbar.
Kọ́ wa spread láàrin àwọn èèyàn. Kọ́ polongo rẹ̀ ẹ̀yìnlá. Kọ́ fọ́nká.
Ọ̀fọ̀ká.
Ẹni tí ń gba yìí nínú ìran ọ sì sọ́dẹ̀ èèyàn yẹ̀yẹ́.
Sọ́dẹ̀ yẹn yẹ̀yẹ́.
Ẹ gbọ́n mọ́.
Náà.
Ó lọ wí.
وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Wọ̀yẹ̀kúnnù bílíkìtàbàtì wal ìṣàràtì wal kalam. Wọ́n bá ṣe kínní mi àti ṣe ìwà bí ká kọ̀ nǹkan.
Náà.
Kódà ìṣàrà ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ sísọ ń bẹ.
Ń bẹ.
Àwọn kan wà tí a máa ń ṣe nǹkan kan tí wọ́n fi wọ̀ ná.
Náà.
Gbogbo ẹ̀dá tí wọ́n ti máa ń rí ikọ́ rẹ̀ tí ń bá a sọ̀rọ̀ kì í so lórí rẹ̀.
Kì í so lóríire.
Èèyàn ń sọ ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn rẹ̀ àṣírí fún ọ.
Ó sọ fún ọ.
Ọ sì ń rìkọ́dù ẹ̀.
Ọ rìkọ́dù ẹ̀.
Gbogbo ẹ̀yin fóònù ẹ̀ tara fóònù sí àgbákò bẹ́ẹ̀ bá jòkó jẹ́.
Tẹ̀ jòkó jẹ́.
Ọ̀rọ̀ orí fóònù bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Yóò máa sọ gbogbo ẹ̀dùn ọkàn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kódò lè ṣe pé àfẹ́sọ̀nà lọ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Yóò sọ feelings ẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ni.
Báyìí ní ṣe ń ṣe mí.
Ní ṣe ń ṣe mí.
Ọwọ́ á rìkọ́dù ẹ̀.
Ọ rìkọ́dù ẹ̀.
Ọwọ́ á gbé láàrin èèyàn ẹ̀wọ̀n ní tẹ́ ń pọ́n lé.
Ó ń ba ti ara ẹ̀ jẹ́.
Ẹ̀gbọ́n tó ń sọ.
Ẹ̀gbọ́n tí ń sọ.
Ah, àṣírí ò ní bòmọ́ láyé rẹ̀.
Àmín.
Irọ́ náà ní tí ó ṣẹlẹ̀ mú sọ ni. Ẹni kí lọ́nà kejì.
Kí lọ́nà kejì?
Èèyàn ń bọ́ ọ sọ̀rọ̀ ọ sì gbé sí spíkà láàrin èèyàn.
Bẹ́ẹ̀ni.
Òun wà níbi òun wà tí yóò mọ̀ pé lórí ibú lòun bá sọ̀rọ̀.
Ó ní ẹ dákẹ́, ẹ dákẹ́.
Torí mo confirm ẹ pé ọ èso lórí rẹ̀ lálẹ́.
Bẹ́ẹ̀ni. Ẹ dákẹ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó rò pé òun nìkan ní ń bá sọ̀rọ̀. Ó sì wà láàrin jàmọ́.
Jàmá.
Àní ó ti pè.
Ẹ silent.
Gbogbo tó bá dáa là á jẹ́ kétí ó gbọ́. N tí ò bá dáa ọ̀pá fóònù ni.
Ọ̀pá ni.
إذا المرء لم يحفظ ثلاثا فبيعه ولو بكف من رمادي وفاء للصديق وبذل مال وكتمان سرائر في الفؤاد.
Ee. Ọmọ èèyàn.
Ọmọ èèyàn.
لم يحفظ ثلاثا
Tí o bá ti lè mójútó nǹkan mẹ́ta yìí.
Tí ò mójútó.
فبيعه
Fàbíyù ẹ lọ tà lọ́jà.
Ẹ tà á.
ولو بكف من رمادي.
Ẹ lọ tà á. Ẹ gbọ́.
Náà.
Kódà bẹ́ẹ̀ bá rówó gbà ẹ fi gba eérú wálé.
Ẹ fi gba eérú wálé. Ẹ fi gba pàrọ̀ eérú wálé.
Eérú wúlò jùlọ.
Ó wúlò jù lọ.
وفاء للصديق.
Kéèyàn máa pé ìwọ̀ àdéhùn fọ̀rẹ́ ẹni. A friend indeed is a friend in need. Sọ kàwé débẹ̀ ń sá.
وفاء للصديق.
Ẹ̀yin ẹ̀ sẹ́yìn máa wé máa ní èyí bó dọ́kọ́dọ́kọ́ àsìpé.
Bẹ́ẹ̀ni.
As in like seriously, ah, èyí bó wèrè.
وفاء
Nínú kí wọn ké iṣẹ́ tá a kọ̀ lónìí gírírí. Èèwọ̀ tó yẹ kí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ bó lọ wí jèrè.
وفاء للصديق وبذل ماله.
Ọ̀rẹ́ rẹ.
Ọ̀rẹ́ rẹ.
Wò mí wà ní bá sọ̀rọ̀ pákó.
Hàn.
Lè gba alábàájú kan kíkan mọ́ sọ mí.
وفاء للصديق.
Ọ̀rẹ́ rẹ.
Ọ̀rẹ́ rẹ.
Ẹ gbọ́.
Náà.
Ọ̀rẹ́ rẹ sẹ́.
Ọ̀rẹ́ rẹ.
Onírúbà akhin wọ́n fẹ́ tìlọ̀ wà fáyé.
ورب أخ وفيت له وفائي ولكن لا يدوم له الوفاء.
Wàlákẹ́. Akìlá
أخلاء إذا استغنيت عنه وأعداء إذا نزل البلاء.
إذا استغنيت. وأعداء.
Allah.
Onírúbà akhin.
ورب أخ
Àìmọye ọmọ ìyá.
Ọmọ ìyá.
وفيت له وفائي.
Èmi pé àdéhùn tèmi fún un.
Tí nǹkan dé mo dúró tì í.
Dúró tì í.
ولكن لا يدوم له الوفاء.
Àmọ́jọ́ tí mo ní ìdí ẹ̀bí ọmọ ìyá.
Mo nídìí ẹ̀.
Èmi ò rí.
Ń rí.
Ń rí.
Ń rí. Mo fẹ́ pé ó pa fóònù.
Ní ọwọ́ epo. Àwọn ọ̀rẹ́ ọwọ́ epo.
Àtẹnu.
Ń rí.
Ń rí.
أخلاء.
Yóò gbọ́, yóò máa jọmọ ìyá mi. Yóò máa jọ lólùfẹ́ mi.
إذا استغنيت عنه.
Tí n bá ti rọrọ̀ jùlọ tó di pé tí ń gún yẹn lè mi. Ìgbà ni ó sàlámà tí ó ṣí fìlà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sàlámà lẹ́kùn.
Sàlámà àlékún.
Tó bá ti gbọ́ pọ̀ lóde.
Bẹ́ẹ̀ni. Ẹ̀rín Ṣé.
Yóò máa pe ọ̀yà sheikh. Ó fẹ́ kọ́ mú un lọ́nu.
Bẹ́ẹ̀ni, ẹ̀rín dé.
Ẹ̀rín dénú. Yóò máa fúláṣí ẹlẹ́mẹ̀wá.
Bẹ́ẹ̀ni.
Ó ti gbọ́ pé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ rọ́ sọ̀rọ̀.
Mo fẹ́ sẹ́.
Ibìkan bẹ tó ti ní láárí nù. Gbàwo ni ṣé ẹ bẹ̀mí ń sẹ́ lónìí?
Bẹ́ẹ̀ni.
Irọ́ ní ń pa o. Ẹ lọ́ fi kankan lónìí ni. Wọ́n sì máa ní fọ́màǹtì. Kò tẹ́ tó dáa rí ń jẹ ìkábíyùrù àkekèé.
أخلاء.
Ẹ máa ń sin náà lára wọn orí bújí ẹ̀yàn ti ẹnu.
إذا استغنيت عنه.
Ọ̀nì àníhun.
إذا استغنيت عنه.
Ọ̀sẹ̀ wà mí débẹ̀ náà.
وأعداء إذا نزل البلاء.
Ẹ̀yìn
وأعداء إذا نزل البلاء.
Jẹ̀mọ́ búlálò gbọ́.
Náà.
Ẹni tí ń ya adìẹ jẹ́ lè rẹ bí wèrè yìí.
Bẹ́ẹ̀ni.
Ìdá ànàtàlà lùbàlà.
Ẹ
Bí àdánwò bá dé. Yóò wá sá.
Ẹ wà tí.
Wọ́n pòórá.
Pọ̀ra.
Ìdá stagnate anihum. Nígbà tí bá ti ní lárí jù wọn lọ ló fi ní àkìlá òun.
أخلاء إذا استغنيت عنهم.
Irú yẹjú wọn ìdá stagnate anihum. Tí n bá rọrọ̀ jù wọn lọ tán ni pé àpò mi kún fowó.
Kún fowó.
Wọ́n wá bá mi ná owó mi. Wọ́n rẹ̀ ja tí mi lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, five alive tí ò lè rà tí ì kú.
Bẹ́ẹ̀ni.
Adé fún mi méjì.
Ẹ fún mi méjì.
Kò máa jà. Ó ní bí ti jà bó ní máa jà náà ìwọ lọmọ ẹni tí máa jà rí.
أخلاء إذا استغنيت عنهم.
Jẹ̀mọ́ ẹni náà.
وأعداء.
Kódà lómi kì í fi ẹnu túnà àṣírí lárúbáwá.
Bẹ́ẹ̀ni.
Ìṣára ni wọ́n fi túnà àṣírí.
Bẹ́ẹ̀ni.
Ìṣesí kan ni.
Bẹ́ẹ̀ni.
Kò ní fẹnu sọ̀rọ̀. Yóò sì túnà àṣírí rẹ̀.
Demonstration.
Kò ní fẹnu sọ̀rọ̀ o.
Ní fẹnu sọ. Mo ti sọ.
Sọ lẹ́fun lọ́mọ.
Èmi ò ní Èmi ò ní ẹ má fún o.
Ayélujára bàjẹ́ nù. Tó yóò dúdú tòlótòló. Yóò wá bójú jẹ.
Ẹ wọn àbí sí ò dáa ni. Ah, ó dáa, ó dáa, ó dáa.
وأعداء إذا نزل البلاء.
Jẹ̀mọ́.
نعم.
Wọ́n yẹn nǹkan sí mu ìfṣà sir ilá arba'ati aqsam, ọ̀nà mẹ́rin ló pín sí. Ìtúnà àṣírí mẹ́rin ni.
Mẹ́rin ni.
Ẹ̀ tún wá gbọ́ lónìí.
Náà.
Lárúbá òtútù wọn ẹni.
Rárá.
Kí ló tó ká gbéra.
وفاء للصديق وبذل مال.
Ẹlẹ́ẹ̀kejì.
Náà.
Tẹnikẹ́ mú lọ ọjà kẹ́ lọ tà dànù. Ẹni tí ìbá ti náwó. Sẹ́yìn bá fẹ́ tún bí mi ní lọ́nà kejì kó máa pàkámówó.
Bẹ́ẹ̀ni.
Orí wọn àmọ̀ pé ah ní sí ọ̀yá wèrè ni ọ̀ wá lówó ẹ̀yẹ lọ́wọ́.
Ẹ.
Bẹ́ẹ̀ kó ra ni mo yá.
Mo yà.
Wọ́n ń yáwó lówó.
Ẹ mo sáré lò.
Owó tẹ́ ẹ jọ pín ọwá lọ yá lójú ẹ bó lọ lọ lójú ẹsẹ̀.
Àbí.
Agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko ní kóńgbàkóńgbà yìí ṣé yóò tara rẹ ni?
Àbí.
Gbogbo ẹ̀dá tí ìbá ti náwó báyìí kó náwó á sì kí o lè bọ́ sọ́wọ́ rẹ̀.
Allah.
Agbọ́n bí owó kò ní ní owó láyé rẹ̀.
Lówó.
Ẹ máa ń wò mí pé àwọn èkíní ń ṣe.
Àbí.
Òun sẹ́yìn lè náwó.
Àbí.
Yóò dáa fún yín.
Ṣùgbọ́n ni ẹ máa ná lọ, kò ní tán.
Àbí?
Kí ló ń ṣe ẹ́ tọ̀ lé náwó?
Àbí?
Kí n pírọ́lẹ́mù ẹ̀ gan ṣebí ń tà àti ìnílọ̀tà ẹ̀ ni.
Àbí?
Ọtún wa ní tán, ọtún wa ń ṣe bí olòfò.
Ẹ̀.
Ṣé ẹ mọ tí ì sì jẹ́ kẹ́ náwó ẹ̀ ń jẹ́ ẹ̀ náà?
Náà.
Bí n bá na kí ni ìfẹ́ ra ń jẹ lálẹ́?
Ẹ̀.
Ta ló fún ọ láàárọ̀? Ta ni ó fún ọ lọ́sàn-án?
Ta ló fún ọ? Ta ni?
Ta ni ń bẹ lálẹ́?
Ta ni?
وفاء للصديق وبذل مال.
Lówó tó ọ̀ràn kan tó rí láàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Sọ́nà òun sí kò ní sí bẹ́ẹ̀ má lọ́sàn-án ni.
Àbí?
Ọba débi tó lè náwó láti fi tọ́jú ààrẹ. Ó ní oúnjẹ ní mara le bọ́ọ̀ jẹun dọ̀là tó bá sáré wákàtí kan ọ̀ọ́rù tó kù nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Àwọn lọ bówó mọ́lẹ̀ ńlẹ̀ ìgbẹ́.
Ẹ̀.
Àwọn à ń yàgbẹ́ sí
Ẹ̀.
síbi compressor fridge bẹ́ẹ̀ bá tiẹ̀ gbé ọ náà sówó tó wù ọ sàn.
Àbí?
Ó láàrin fóònù kówó sí i, àwọn ọmọ wa rí dùn.
Ẹ̀. Àwọn fẹ́ pàdún.
Bẹ́ẹ̀ ṣe sí fóònù wa ló bá yanu, ìdùn kan náà nì báyà kó yín o.
وفاء للصديق وبذل مال.
Wọ́n ní àkọ́kọ́ nínú ìfṣáhì mín gbàgbọ́ ti ní nínú.
Àkọ́kọ́. Bẹ́ẹ̀ni.
Nínú àṣírí tútú.
Náà.
Wọ́n ní má kíni má yàrúmọ̀ ìdáká na fíhì gàdọ́ọ̀dọ̀ gàdọ́ọ̀dọ̀ tó aláṣọ ibi.
Allah.
Èyí tí wọ́n ṣe léèwọ̀ pé a gbọ́dọ̀ tú tí ò bá ti jẹ́ àbùkù fẹ́ni tó ní àṣírí o.
Allah.
Ẹ má tú.
Ẹ má tu.
Ẹni bíi kíni?
Bí kíni?
Èèyàn ní àárẹ̀ kan, ó wá kú rẹ̀ nìkan lẹ́lu àlá, ó wá yàgbé ara fẹ́ẹ̀ tí ò séèyàn ń bẹ̀, má tú.
Má tu.
Torí àbùkù ló jẹ́ fẹ́ni tí tó ṣẹlẹ̀ sí kì í soríire fún.
Ó ṣẹlẹ̀ sí. Kì í sóríire.
Ẹ má jẹ́ ó kírun lónìí o, ẹ̀mẹ́ta ni tí ó yàgbé ara.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ó yà bí ó bá yà.
Yóò yá.
Má jẹ́ ó tẹnu rẹ̀ sí kíni.
Jáde.
Ó ti kàn lábùkù.
Ọtí kalábùkù báwọn.
Sọmọ yìí lọ fẹ́fẹ́ ẹ
Ẹ̀.
kò lè lóyún.
Bẹ́ẹ̀ni. Bó lọ sí mọ̀?
Mo rọ ẹ ṣé wọ́n làkọ́fẹ́ rẹ ni? Wọ́n ti yọlé ọmọ rẹ bóde.
Yọ.
Bóyá bíi tí ó ti bí lọ ti fẹ́ takò.
Allah.
Wọ́n sì yẹ ọmọ ọlọ́mọ ń sá àtìyàwó kọ̀sẹ̀ kan. Ń mọ bọ̀dá ń mọ.
Ẹ̀. Ta lọ fẹ́ fẹ́?
Ó wá ké.
Ẹni tí ò ní tọ́jú rẹ̀.
Kò dáa. Ntọ́ ló ṣeun bóyá kò ṣe mọ́tọ́ ọmọ. Ọtí bá tiẹ̀ jẹ́.
Ó ti bà tiẹ̀ jẹ́.
Àṣírí tútù àkọ́kọ́ nu.
Náà.
Àṣẹléwọ̀ kódà àwọn àṣírí kan bẹ bá dẹ̀ mọ́ọ̀tì bẹ́ẹ̀ yẹn bá kú tẹ̀ tó gbọ́dọ̀ tú.
Ẹ̀ tó gbọ́dọ̀ tú.
Àṣírí tó dáa lèyẹn máa tú lẹ́yìn ikú. Ẹni bí àṣírí wo?
Náà.
Ẹ jọ ṣé mo ń bá yín sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ bí mi.
Náà.
Ẹni bí àṣírí wo?
Bí àṣírí wo?
Bí àṣírí tí Fatima tú bàtà nàbì kú tán.
Sallallahu alaihi wasallam.
Gbé Aisha jowú Fatima díẹ̀. Ànábì ti wà ní pé àsìkò fẹ́ tó.
Fẹ́ tó.
Aisha sì ròyìn fún wa nínú tèmi ké tí ó sì ní purọ́. Ó ní gbogbo ọmọ tá ànábì bí, ìrìn Fatima ló jọrin ànábì jù.
Sallallahu alayhi wa sallam.
Ó ní tí bá ń rìn bí ìrìn ànábì gan lórí.
Ìrìn ànábì ni.
Tó pé ẹ ní gbọ̀n ẹsẹ̀ wọn gbọ̀n ẹsẹ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó ní Fatima nìkan ní ọmọ ànábì ni wọ́n gbọ̀n ẹsẹ̀ rẹ̀. Ànábì wa wà lórí ìsúnlẹ̀ báyìí tásìkò tó bọ̀ díẹ̀díẹ̀.
Tó bọ̀.
Bí Fatima ṣe ń bọ̀, ànábì kan sọ bá Fatima wọlé nísìn.
Allahu akbar.
Àwọn gẹ́gẹ́ ò sì gbọ́n ẹsẹ̀, àmọ́ ànábì tó ní ti mọ̀ pé ń bọ̀.
Ó ti mọ̀ pé ń bọ̀.
Níbo sì dé báyìí, ànábì kan sọ fún ni.
Ó sún fún un.
Ó ní jòkó tì mí. Ànábì máa ní kó jòkó lẹ́gbẹ̀ẹ́ òun ni. Ẹ̀yin ọmọ tẹ wá, bàbá yín lè fẹ́ràn ẹnìkan, ìyá yín lè fẹ́ràn ẹnìkan, ẹ má bàa dìtẹ̀. Bí tó wọlọ́run ló tò sí.
Ẹ má sọ̀tẹ̀.
Bá jòkó tì. Pàtó yá ànábì sùn lẹ̀ báyìí. Ànábì wa ni kó wá.
Wá.
Ó wá gbẹnu sí létí báyìí. Wọn gbọ́n tí ó sọ. Fatima kan bu ẹkún ni.
Ó bú ẹkún.
Ń sunkún.
Ó sunkún.
Tún sẹ́wọ́ sí báyìí.
Ó tún sẹ́wọ́ sí i.
Ó tún sọ̀rọ̀ sí létí lẹ́ẹ̀kejì.
Ó sọ̀rọ̀ sí i.
Ó bá tún bú ẹ̀rìn.
Ó bú ẹ̀rìn.
Pàtó yá ànábì yẹra padà. Aisha wa ń lọ bá a pé ń wá lọ nífun.
Sọ fún mi.
Kí.
Kí n bàbá rẹ sọ, ó ní ní sọ.
Òun ní sọ.
Kí ni pọ́ lẹ́kún ní mọ̀? Kí ló tó rẹ ni? Ó ní mọ̀, ó ní bí ṣùgbọ́n rẹ ni.
Àbí?
Ìwọ ẹlẹ́nu bòròbòrò. Òun àtọkọ rẹ ò tí ì ṣe pa, ó ti gbé fóònù. Màámi, ẹ máa sùn. Òun ti lé ọkọ fóònù yá rẹ. Ṣé yóò jáde lórí fóònù ni? Gbogbo obìnrin tó bá délé wọn rojọ́ ọkọ rẹ àti jèrè ọmọ ṣòro fún un.
Allah.
Kí ni ṣe ọ̀tọ̀ ń bọ ọkọ rẹ jẹ́ lé yín?
Àbí?
Níjọ́ tí wàá parí ìjà sọ́tún ẹ fóònù wèrè rẹ padà kọ́lẹ̀ tún ti parí ẹ̀. Ọ̀rọ̀ tí ì tọrọ ọ̀tún rojọ́ fún fámìlì yín. Ọmọ lálùbáríkà.
Bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n tí ń wí ni.
Náà.
Gbogbo àbúrò rẹ ti ń mugbó. Àwọn náà wàá yọ kù mọ́. Wọ́n lé ọkọ rẹ̀.
Ẹnu làrò.
وكتمان
Ó bá fò kátàgà.
سرائر في الفؤاد.
Kó wọ́n pa ẹ tẹ̀lé mi.
Náà.
Èmi ni ìyá owó tiẹ̀ náà ṣe fún ọ tó wá pé mọ́ rẹ lóru. Ṣé ẹ fẹ́ bẹ̀ mí lára mi ẹ máa bọ̀? Kódà ìfṣà òsìrì ni.
Kò dáa, ẹ má ṣe bẹ́ẹ̀ Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Àṣírí kan bẹ láàrin ọkọ láyà tẹ́nìkan gbọ́dọ̀ máa fọ́ lọ́hùn.
Allah. Ẹ wá gbé ọmọ yín o.
Máa dága rẹ̀. Ẹ tẹ̀lé mi fa. Àsọ̀rọ̀ yẹn ń bẹ́ nu Aisha títí ànábì wa tún kú tán. Ó sì wá pé Fatima ní wá ní
Ó pè é wá, ó fà á mọ́ra.
Wá.
Fà á lójú mọ́ra.
Ó ní mo fi wọ̀ tí mo ní lórí rẹ̀.
Mo fi bẹ̀ ọ́.
Mo fi bọ̀ sọ̀rọ̀. Ìyẹn ní wọ̀ kí ó ní ìyàwó bàbá rẹ̀ ni mo jẹ́.
Ni mo jẹ́.
Èyí kò ìyá rẹ̀ mu wá.
Bẹ́ẹ̀.
Bàbá rẹ̀ sì fẹ́ràn mi. Fìfẹ́ náà bá mi sọ̀rọ̀.
Fi bá mi sọ̀rọ̀.
Obìnrin gbàgbé ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ ni. Èmi máa mi ẹ̀ kéke.
Ó ní njọ́ tó ń sunkún kí ló kọ́ lẹ́kún?
Kí ló pọ̀ lẹ́kún?
Ó ní nísìn.
Nísìn.
Ó ní njọ́ sì ń lè sọ.
Ní lè sọ.
Àmọ́ lónìí dáàdì mi ti kú mo lè ṣe kí ni?
Wà sọ báyìí.
Irú tí mo sọ fún yín pàdánù sọ́njọ́ ni tí n sì gbọ́dọ̀ purọ́ mọ́ wọn torí ijọ́ tí ń pàdé wọn. Ó wá ní sọ́ọ́rí ń gbà tó pa mí lẹ́kún gbà tí mo gbé tí sí i torí wọn ò ti gbọ́ wọn ànábì mọ́ tí ń ṣe Fatima nìkan ní gbọ́.
Mo ló gbọ́.
Ó ní tó sọ fún mi ni pé Jibril yóò bá mi sọ̀rọ̀ bí kò wá lẹ́ẹ̀kan lọ́dún abẹ́ méjì, àmọ́ láìpẹ́ yìí ó ti wá lẹ́ẹ̀mejì léra wọn, mo ti di pásíkò tó nù pé àárẹ̀ tí ó parun lóde.
Lóde yìí.
Ó lóun wá sọkún pé sè ní rí ọmọ ànábì tó adìpọ̀ ń dà wọ́n tún wá pè ó lọ sí wa sunkún sẹ́nu rẹ̀ odò ní kó ṣe pé ìwọ lọ́ọ́ jà ṣáájú gbogbo obìnrin jáde kìí àmọ́.
Allah.
Ọ̀ kí wọ́n lọ ṣáájú obìnrin ni gbogbo obìnrin ìwọ lọ lídìí wọn wà lè jẹ́ náà.
Ìwọ lọ lídìí wọn.
Ẹ̀kẹ́ wọn làwọn kẹ́kọ̀ọ́ mẹ́ ẹni kí ni?
Kí ni?
Tọ́ba ọ̀tí ọmọ rẹ jù wá bọ́ ṣe jù.
Tó fà á mọ́ra.
Ọ ti fọ́ ní etí jù fún ní 200 kó rọra bisikíìtì.
Lọ ra bisikíìtì.
Yóò mọ̀ pọ̀ yìí ṣe wèrè òun ló ń ṣe kí ni? Òun ló wọ́n gbọ́ràn. Wọ́n á tún ní sọ̀rí yàtọ̀ jẹ lálẹ́ lásùbà àtún kò sí.
Ọ̀nà mọ́lẹ̀ fa.
Ọmọ àmọ́ tí ó ṣe ẹni kí lọ́mọ ó ṣe yóò kàn kan èso mọ́ pákó ni yóò gbèsè tí bẹ́ẹ̀ di.
Náà. Bẹ́ẹ̀ni.
Kíá.
وفاء للصديق وبذل مال.
Ó láti pé kí ni tó ń pa ọ́ lẹ́kún?
Kí ni tó ń pa ọ́ lẹ́kún?
Nínú gbogbo ìran mi àti ìran mi àti gbogbo tí mo ní, ìwọ lọ́ọ́ kọ́kọ́ wá bá mi. Ó sọ fún ọmọ rẹ Fatima.
Ó sọ fún bẹ́ẹ̀.
Pé ìwọ lọ́ọ́ kú tẹ̀lé mi. Oṣù mẹ́fà lọ́wọ́ àrùn àtànẹ́bí.
Bí bá lọ tán ìwọ lọ ń bọ̀.
Ìwọ lọ́ọ́ ń bọ̀. Ó nínú wa dùn pé yéé ń tètè lọ bá bàbá mi. Ó ní tó pa mí lẹ́rìn, ń tó pa mí lẹ́kùn, àṣírí èyí ń dà. Wọ́n sọ tó dáa lẹ́yìn òkú. Àmọ́ tó ṣe tí ò dáa, ìwọ àtẹ̀yẹ́ ń jà, wọ́n ní ẹ́ẹ̀ bàbá rẹ tó kówó àjọ jẹ.
Tí ò dáa. Bẹ́ẹ̀ni.
Kò dáa.
Kò dáa.
Ṣé ń gbọ́ lónìí? Èyí ń bọ̀ wọn lóṣèlú wí. Tíjà bá ti dé wọn lórí rédíò nù.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ ti ń pàtẹ ọjà, wọn àmọ́ sàṣírí yálà yàrá wọn.
Bẹ́ẹ̀ni.
Babaláwa ara wọn. To my surprise, gbà tó bá tó di pé election mi tó dé, wọ́n tún á dọ̀rẹ́.
Wọ́n dọ̀rẹ́.
Wọ́n tún á fọwọ́ kọ́ra wọn lọ́rùn. Akọ̀ kátúrú ẹ̀ torí àbùkù ń bẹ́ẹ̀ fẹ́ni tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀, ọmọ rẹ̀ sì lè bínú kú.
Bẹ́ẹ̀ni.
وفاء للصديق وبذل مال.
Jama ní kíni?
Kíni?
Wà má yùkúrà ò mutlaqo. Àbáṣirí tá a kọ̀ ká sọ akọ ni a ṣe kíni jama?
Akọ.
Haramu làkọ́kọ́.
Náà.
Ẹ gbọ́, ẹ̀ẹ̀kejì akọ, ṣùgbọ́n tí o bá kọjá àyè rẹ̀ a lè sọ bíi ẹni bíi kíni?
Bí kíni?
Bí ẹni tí adopt tí sọmọ yín, o ti wá pẹ́ńlé, wọ́n ń provoke yín, gbogbo ẹ̀yin ọmọ tí ẹ̀ nílé ibi ṣe ń fọ́ ilé tí ní ń bù yín jẹ, bó ṣe ń bá wọn jà ló ń gé wọn jẹ. Àwa dọ́mọ ṣéwù tó nílé màmá.
Ó ya dìgbòlugi sílé.
Ó dé ló tẹ́ ní akọ́kẹ́ sọ, àmọ́ tó ká pé ní tí yóò jẹ́ kí ìran yín ó nísinmi ní kẹ́sì kínni.
Ẹ̀fà yìí ẹ̀ hàn.
Ẹ wàá pè ká límìtì ẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Mọ bọ́ ṣe jẹ́ o. Ó bá a débi kẹ́sì kínni kẹsọ́nù.
Kẹ́pà kíyèsí rẹ̀.
A lè sọ yín o, ẹ̀gbọ́n tí mo wí.
Náà.
Kódà yín tí ẹ gbé wá lọ́kọ, ẹ wọ́n bá débi tí wọ́n yẹn sọ kí bàbá wọn kó bí yín.
Bẹ́ẹ̀ni, má fàṣẹ jù bọ́.
Wọ́n gbé ọ wá lọ́kọ ni ogún ìyá rẹ lọ lè pín ọ nínú ogún bàbá tó kù wọn lè kún ọ ni.
Ọ ní
Ó ní ẹ wá bò lẹsẹ pín tẹ fóònù mi àbálẹ̀ ìjẹ́ ọ lè bá jẹ́ ọ dèbí ẹ ti bí ọ.
Màmá rẹ̀ ò sọ fún ọ ni.
Wọ́n sì là ẹ̀ jókòó kan náà, wọn ò jọ bí hàn.
Wọ́n kà pé ìyá rẹ̀ ni ọ sọ fún
Ọ sọ fún ni akọ, ṣùgbọ́n tó bá di pé yóò ba nǹkan jẹ́, ká ṣe kí ni?
Ká sọ fún un.
A lè sọ.
Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́.
Ẹ ṣe ń jèrè bẹ́ẹ̀ ní ń sọ tó dáa sí mi létí. Ẹ béèrè ẹ̀kẹta.
Ẹ̀kẹta.
Má yùbá hù ń tá a ṣe lẹ́tọ̀ọ́, a ṣe lẹ́tọ̀ọ́ ká sọ ọ́. Ẹni bíi kíni?
Bí kíni?
Ẹ dá mi lóhùn.
Náà.
Ẹ̀yin mẹ́rin ń gbénu lé ọwọ́ abẹ́ nìkan tó jí aago wá ní. So ọtí kọ́ dákẹ́ àbí?
Bẹ́ẹ̀.
Àwọn akọ ọlọ́pàá dẹ́ wọn kó ògbó yín. Wọ́n kọ́ fún ẹ ní kóńdó méjì méjì lórí. Gbàtọ́ yá ló bá dọ̀rọ̀ area commander. Àwa èmi ò lọ ọlọ́rin o.
Ẹ wá. Èmi ò lọ.
Ń lọ́dọ̀ kọmíṣánná o. Sọ́ọ̀nù wọ̀kọ̀ jí ni mo rí ọ àpòtọ́ ọ́fíìsì nì.
Ẹni kó jẹ́ wàpò ẹ̀.
Tó o bá dákẹ́ tí wọ́n bá kó ilé wọn ọ sórí ibú nù.
Bẹ́ẹ̀ni, ìwọ lọ fìyà jẹ́ra rẹ o.
Gbogbo ohun tí o bá ti mú ọ sórí ibú afẹ́kọ́ túrú Àṣírí bẹ́ẹ̀.
àṣírí bẹ́ẹ̀.
وفاء للصديق وبذل مال.
Ẹ gbọ́n tí ń sọ dáadáa fa. Ẹ gbọ́ dáadáa.
Náà.
Lọ́ngbọ́ hẹ́rẹ́ hẹ́rẹ́ lóko. Ọwọ́ ayọjú báyìí.
Ayọjú.
Lọ́ba tó ti bẹ́ àpẹẹrẹ àgbàdo kalẹ̀ tí sòun lónìí. Wọ́n ní mo rí ọ ló bá dọ̀bálẹ̀. Ọ̀wọ́ olóko wa dé, wọ́n á gbà tẹni tó bẹ àtẹni tó rí tí ò sọ.
Ló bu èpè jólẹ̀.
Ló bá mú èpè bí ṣe ń kankan mọ́ gidi. Ah, bàbá wa.
Èmi rí. Mo rí. Ojú mi ló ṣe.
Mo rí o. Ṣe é gbọ́ dáadáa báyìí?
Náà.
Because wọ́n ní máa ń sọ fún àwọn ọmọ tí ẹ bá bá mi tò. A sì lè má mọ̀ lè láàrin yín.
Àbí?
Ó lé gbogbo yín. Ẹni bá sírí olè ó lé ní.
Ó lé ní.
Afẹ́ tọ́lọ́hún bá fẹ́ bò ní kò ní pé ọ rí ni.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ṣe rí. Ọ̀fẹ́ lọ jítọ̀ lóru. Ọ̀sẹ̀ báyìí tó gbé adìẹ lọ́wọ́. Ó kàn tú lọ́rùn ni. Tànà sí báyìí. Yàn. Wàá tàn sójú ara rẹ̀. Kò sọ́ọ́ ti rí mi.
Láti rí mi. Dárọ̀ la.
وفاء للصديق وبذل مال.
Ṣé ẹ gbọ́?
Náà.
Ẹ tẹ́ mẹni tí ń jí adìẹ tẹ́ sọ fún mi.
Bẹ́ẹ̀ni.
Tí ń fi sẹ̀mó. Tí ń dín.
Tí ń dín.
Agbèpamọ́ sí.
Bàbá èèyàn kì í ṣe Dangote, wọ́n mú iná ráìsì nínú ọgbà. Ẹ ti mọ̀ pé ó lè nù.
Bẹ́ẹ̀ni.
Àpò kan sì tán.
Agbé yòókù pamọ́ sórí àjà.
Ee, wọ́n tún ń ṣe é. Èyí ṣe é dín sẹ̀mó. Ó kó sẹ̀mó wọ́n dín. Ó sì há fún yín ẹjọ́ jẹ́. Ẹ bọ́ lọ́nbẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ mọ ọmọ kí ó gidi.
Náà.
Tó bá ti kún ọ̀pọ̀ yóò ní ẹ́ lágbájá ló ṣe.
Ló ṣe é.
Ń ló fà á níjọ́ tí ànábì Yunusa
Alayhi salatu wassalam.
tó wà nù ọkọ̀ ojú omi, tó ọkọ̀ ojú omi ń fì tó fẹ́ dànù, wọ́n ní talẹ̀ lẹ́sẹ̀ tó wà nù ọkọ̀ yìí
Tó wà nù ọkọ̀ yìí.
tí ó jẹ́ ká parun, ó kàn náwó ni.
Ó náwó.
Ó ní ẹ má jẹ́ ń kó báyìí. Òun nìkan ló ń ṣe ẹ jù sínú odò kẹjẹ ó jẹun.
Kẹjà ó jẹun.
Ọkọ̀ mi lásìlẹ̀tì tí wọ́n jóná tán, bóyá ẹnìkan ló ṣẹ̀.
Ẹnìkan.
Tó ṣe pé owó tó gbé sápò ẹ̀jẹ̀ yẹn léṣe.
Bẹ́ẹ̀ni.
Tó lọ́n bá sì fẹ́ bínú ẹ tó ṣẹ̀ nìkan kí n máa jìyà ń gbà mí.
Rárá o.
Yóò kó bẹ́ni tí ó ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Afẹ́ ká sọ yìí o.
Náà.
Ẹni bíi kí tún ni.
Bí kí tó ni.
Wọn ò dá mi lóhùn mọ́. Bó o lọ ẹsẹ̀ jìnnà.
وكتمان سرائر في الفؤاد.
Ẹ gbọ́.
Náà.
N tá a tún fẹ́ ká tún sọ òun ni tí a bá purọ́ ọmọ ọtọ̀ sí bí ìjọ tíyàwó ọba tó ní ànábì Yusufu, òun ló fẹ́ fipá bá ń jọ lásìpọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò fẹ́ tún náà sí obìnrin bó ṣe ga tó, àmọ́ ó ti ní irọ́ ní. Ó wá jẹ́ pé ẹ̀yin gangan lẹ́yìn invite mi.
Lẹ́yìn fáìtì mi.
Tọ́rọ̀ bá dirọ́, sòdodo tó bá wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ọ̀gá rẹ ti ń fẹjú mọ́ tó ló yàtọ̀ náà ṣe, ó wá lọ ju síbí sínú ẹrù rẹ ní mọ́mí ìrọ̀lẹ́ pa.
Bẹ́ẹ̀ni.
Àṣẹpẹ́ pè mí ń dáhùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ fi kó bá mi ní ìjọba ẹ̀ sì lè pè mí. Ojú rẹ náà wàá rọ̀ lójú ọkọ rẹ.
Bẹ́ẹ̀ni.
Pé Kùránì náà búra pé pè mí. Ọ̀fun lẹni wá bá yín pa skẹ́ẹ̀tì lẹ tú.
Àbí.
Ẹ gbọ́n tí mo sọ jèrè.
Náà.
Àti bí ike tó ni.
Bí kí tó ni.
Àti bí etí Sùlíkà tú.
Tó tú.
Nígbà tí ẹ ń bú pé ó fẹ́ fẹ́ ọmọ ọ̀dọ́ rẹ̀, ó lẹ́yìn obìnrin náà tí mo ní ẹ máa gé látẹ̀ǹgé kàrà yín kọ́. Síbí nǹkan kan náà níjọ́ ń ṣe á.
Àbí?
Ó tún náà àti ìrìjẹ náà ni.
Bẹ́ẹ̀ni.
Wọn ò tẹ̀lé mi.
Náà.
وفاء للصديق وبذل مال.
Kò dá kéèyàn máa tún náà sí rí.
Kò dáa pàápàá.
وكتمان سرائر في الفؤاد.
Ẹni tí ìbá ti fi àṣírí pamọ́, wọ́n ní ẹ lọ tá dànù.
Ẹ lọ tà dànù. Ẹ fi gbẹ irú wa.
Nígbà tí ṣé Umar ló bí Hafsa bí?
Náà.
Tó wò fi.
توفي رسول الله عن تسع نسوة.
Fọwọ́ mú kí.
إليهن تؤذى المكرمات وتنسب.
Mo lè wí yìí náà àbí kí n dákẹ́?
فعائشة ميمونة وصفية وحفصة تتلوهن هند وزينب جويرية مع رملة ثم سودة.
Ẹ dá mi lóhùn dáadáa. Ee. Ẹ bá ń kí obìnrin wọ̀nyí.
ثلاث وست نسمهن مهذب.
Hafsa ìyàwó ànábì.
Ìyàwó ànábì.
Ọkọ rẹ̀ kú lójijì ní Madina ni.
توفي رسول الله عن تسع نسوة.
Ọkọ rẹ̀ kú.
Ó kú.
Kò tí ì dàgbà débi kó mọ̀ lọ́kọ.
Ó má lọ́kọ.
إليهن
Ìwà máa banújẹ́.
Ó máa banújẹ́.
Bàbá rẹ̀ Umar.
Umar.
Àánú rẹ̀ máa wá ṣe.
Ó máa ṣe é.
Ẹjọ́ ẹ̀yin tí nǹkan bá ṣe ọmọ yín, bóyá ọkọ rẹ̀ kú, ẹ káàánú ẹ̀.
Ẹ káànú ẹ.
Ìfẹ́ ayé rẹ̀ ni ò rí mọ́.
Bẹ́ẹ̀ni.
Kódà tí wọ́n bá kọ́ lọ́nà òdì, ẹ má kojú Ọlọ́run mú ọ.
Ó kàn àgbákò nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ orí yín bí òbí.
Ẹ dúró tì í.
Ẹ dúró tì í. Ájà yìí di Ọlọ́run rọ̀ ọ́ lójú.
إليهن تؤذى المكرمات وتنسب.
Pẹ̀lú ògùn Ọlọ́run rọ̀ ọ́ lójú, Ọlọ́run nípa ọmọ rẹ mọ́.
فعائشة ميمونة وصفية.
Ẹ dákun, ẹ kọjú síbí.
Náà.
Ẹ dákun, ọmọ ẹni gíga. Ha! Wọ́n tètè rẹ́ ní fẹ́ ẹ̀ àfi ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn.
Allah.
Wọ́n mọ bẹ̀rù bàbá wọn.
وحفصة.
Wọn wá lè kọnu sí i.
Wọ́n lè kọ ẹnu sí mọ́.
Bàbá rẹ̀ ó wá mú ọmọ yìí, ha! Ó wá mú lọ́dọ̀ Usman. Ó ní dákun, bá ń fẹ́ ọmọ mi. Ha! Ń dààmú ọkọ rẹ̀, bá ń fẹ́.
Bá ń fẹ́.
Allahu Akbar.
وحفصة تتلوهن هند وزينب.
Gbogbo àtàwọn ń bí wọ́n fọmọ wa dà wá láàmú.
Amina.
Bẹ́ẹ̀ bá sàmì yóò kàmílà.
جويرية.
Bẹ́ẹ̀ bá tóbi tán.
Tó tóbi tán.
Kọ́mọ ló tó rí olólùfẹ́ gidi, ọ̀nà ó jìn.
Yóò jìn.
Wọ́n fẹ́ jíwò bàbá rẹ ni. Ọkùnrin tí bá ń sáré tẹ̀lé ká, wọ́n fẹ́ gba nǹkan lọ bàbá rẹ ni.
Bẹ́ẹ̀ni.
مع رملة.
Wọ́n ti máa ń sọmọ èèyàn lánàá, wọ́n yìí rí ọkùnrin tí ó fi hàn tọkàntọkàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi ṣe àtẹ̀gùn dọ́dọ̀ bàbá rẹ ni.
Ẹ, ojú kòkòrò owó náà máa bá wá.
ثم سودة.
Ọlọ́mọ fún ọmọ àdáhàlà mọ́.
ثلاث.
Ẹ sí àmì.
وست.
Kódà ọlọ́mọdé òsì léyà.
نسمهن مهذب.
Fake people, ọlọ́mọ sùn wọn wọn.
ثلاث وست
Bẹ́ẹ̀ni.
نسمهن مهذب.
Usman ní fún mi nígbà díẹ̀, nígbà tí ó fún lẹ́sì, ó ní rẹ́dí àti mari ẹ̀ mọ̀ tó fà á.
Náà.
Ọmọ rẹ nítorí ó fẹ́ ń gbà mí.
Bẹ́ẹ̀ni.
Ó lè sọ ní ó dà ní irú.
توفي رسول الله عن تسع نسوة.
Ee. Ẹ dákun, ṣe ń sọ̀tàn yín nílẹ̀ àbí ń dákẹ́ ẹnu mi?
إليهن تؤذى
Tó àánú àfúsá tí wọ́n ń ṣe mí nísìnyí báyìí.
المكرمات وتنسب.
Gbogbo ọtọ́ kan wọ́n kú rèwerèwe, ọlọ́ọ̀jọ́ rẹ̀ nìrètí òfin hàn.
Àmín.
Kí ló tẹ́ sàmí?
فعائشة.
Ẹlòmíì tọkọ rẹ báyìí kú báyìí, ó lè má rí dùnú mọ́tò fi lọ́bọ́ lọ.
Allah.
Ó lè má pàdé èèyàn gidi mọ́.
Allah.
Mo ní gbọ́ ọmọ wọ̀, wọ́n máa nà tọmọtọmọ ni.
Allah.
Ẹni tó fẹ́ lójúlówó ló ti kú. Sẹ́yìn tó fẹ́ fẹ́ òun irọ́ ní pàkà.
Irọ́ ni. Ó fẹ́ jalè.
ميمونة وصفية.
Umaru wa bu ẹkún.
Bu ẹkún.
Wọ́n kọ́ ọmọ mi tì mí lọ́rùn. Wọ́n bá tún pàdé Abubakar.
Náà.
Ó ní dákun.
Dákun.
Wọ́n bá ń fẹ́ ọmọ mi. Àsórí ibú ni kí wọ́n kọ́ ọmọ èèyàn tìyàn lọ́rùn.
Allah.
Ìwọ tó fọmọ gẹ̀tò létí nù rẹ̀ ń dùn, orí rẹ̀ burú ni.
Ah. Allah.
Abubakar kò wá fèsì.
Kò fèsì tiẹ̀.
Ẹ gbọ́n tí mo sọ.
Náà.
Kò ṣe kí ni?
Òun ò fèsì.
Kò fèsì.
Hàn.
Umaru wa ni ó ló dùn ju ti Usman tiẹ̀ sọ̀rọ̀ jáde.
Òun ṣe sọ̀rọ̀.
Abubakar ò sọ̀rọ̀.
Ò wáyàwó báyìí.
Kò tiẹ̀ sọ̀rọ̀ pàápàá.
Òun ò sí ẹ̀ sọ̀rọ̀.
Njọ́tà anabi wa fẹ́, anabi ló wá rí ọmọ ga wá bí wá Umar, ọmọ rẹ̀ yìí fáyín ń fẹ́.
Sallallahu alaihi.
Ẹ gbàgbé ẹ, àjọjẹ ni ò dáa, àjẹkù òburú.
Burú.
Búrọ́dà náà wọ́n rẹ́rìn.
وحفصة تتلوهن هند وزينب.
Àwọn míì tẹ́ ń wò lábílẹ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n níwà jọmọge míì lọ.
Bẹ́ẹ̀ni. Tó tọ́jú rẹ̀ tààrà.
Yóò dá fún ọ jèrè. Sheriff búlálà ń kí ọ ní Sheriff.
جويرية.
Wáyé tó ti kókọ rẹ̀ ló dá.
مع رملة.
Ọlá ọlá pé ẹjọ́ rẹ̀.
ثم سودة. ثلاث.
Ẹ wá, èmi ni ẹ wá bá, èmi ni mo ní gbogbo wọn lọ́wọ́.
وست.
Àti bàbá wọn àti èmi ni mo ní lọ́wọ́ lọ́wọ́.
اسمهن مهذب.
Sheriff ní ìlànà búlálà.
ثلاث وست
Jẹ́mọ́ ọ̀dá mi náà dáadáa.
اسمهن مهذب.
Ẹ dá mi náà dáadáa. Ànábì wa fẹ́. Ah, Ànábì fẹ́ Hafusa.
Ó fẹ́.
Apẹ̀jẹ̀ ìjẹ́bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ tí ń pèsè Hafusa wọ́n kéré sànábì.
Wọ́n kéré sí i.
Ìwọ obìnrin tó wà ń bí tí ń já ọkùnrin ọ̀ tí ìdẹ́bi tó ń lọ ni.
Débi ọ̀ ń lọ ni o.
Olóríire ni ó padà fẹ́ ọ.
Ibi gíga láàyè rẹ̀.
Sọ̀rọ̀ wèrè tó ń sáré tẹ̀lé aláwìn ni ẹ́, wọ́n sọ ọ́ dolórí ibú ni.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n dànù bí wàá tó tí wọ́n ní dànù.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ṣe máa fi tipá fẹ́ ọkùnrin.
Àbí?
Ọ̀pẹ kọ́ọ̀lù rẹ̀ kò gbé ọ.
Kò gbé.
Ọ mẹ́sẹ̀gì rẹ̀ kò dáhùn.
Dáhùn.
Kò dáhùn.
Àbí? Ọ̀fi nọ́mbà mi pé ó gbé.
Ó tún gbé, ó tún kọ́ tiẹ̀.
Àbórí ẹ̀ burú ni.
Pátì ìfẹ́ kò gba túláàsì, ọ̀ rìgírẹ́tì ayé ẹ̀ kan yìí. Fẹ́ ẹni tó fẹ́ ọ.
Ẹni tó fẹ́ ọ ni ọ fẹ́.
Ẹ gbọ́, fẹ́ ẹni tó ṣe kí ni?
Tó fẹ́ ọ.
Fẹ́ ọ.
Tó fẹ́ ọ. Ẹ tó lè fi ayé iye rẹ lẹ̀ láti dọ̀ lóhùn. Ẹ tó lè support life ẹ pẹ̀lú ohun tó lọ́n fún un náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin obìnrin wa ń fi tipá fẹ́ yàn.
Ẹ̀.
Àfẹ́sọ́nà ẹ ti ń gún yán. Ẹ sàárùkù.
Ah, ah.
Torí kó
Ọ̀ ń lọ fọṣọ́ ńlé wọn.
ìyẹn aṣọ wo ó tó tún wà nà ó ní òun máa sọ fọ. Ẹ dọ́kun, ẹ̀ tí ìwọlé ọkùnrin ti ń nà ẹ sì lẹ́yìn forí ti orí ibú. Ṣèbí ẹ máa kẹ́ni tí ò tí ì wọlé ni.
Àbí?
Àfẹ́sọ́nà rẹ ti ń pọ yín kì lẹ́nu rẹ.
Àbí gbogbo wa gbogbo ẹ̀gbẹ́ ojú dàpá.
Ee, ṣé túláàsì ni?
Ó lóun fojú gbá
Ṣé bàláyé rẹ burú tó ni? Ọ fáyìn ọ discover ara rẹ ni.
Ẹ̀, mo fojú gbá wíńdò ni.
Kò sì fojú gbá wíńdò.
Ta ni o ti mọ̀ pé sẹ́ni?
توفي رسول الله عن تسع نسوة.
Èjì. Mo ti wá pé ngbọ́dọ̀ gbọ́ ní kúkú.
إليهن تؤذى المكرمات وتنسب.
Ànábì wa fẹ́ tán.
الله عليه وسلم.
Tẹ́bá yòǹbó rẹ nù mí ó dùn.
Wasallam.
Abubakar wa pàdé Umar.
Ó pàdé ẹ̀.
Ó lọ́rọ̀ tó sọ báyìí.
Ẹ̀, àwa sọ̀rọ̀ nísìn.
Ó ní sọ mo kí n sọ̀rọ̀ látijọ́ yìí.
Mi ń sọ̀rọ̀ o.
Mo lè sọ̀rọ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ó ní kí lọ́ọ́ sọ?
Kí ló fẹ́ sọ?
Sẹ́kí Umaru sì le.
Kí la rí gbọ́?
Ó ní kí ni? Èmi tọ́ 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 tọ́. Ọlọ́run mú ọ.
Ẹ̀, ìwọ kọ́ sọ nǹkan nù.
Ànábì ló padà fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó ló dáa báwọn. Ó ní tí n bá jòkó tà nábì. Tọmọ rẹ ìbáṣà ń kọjá. Ànábì máa jẹ lẹ́nu.
Allah.
Pé ha, ọmọ yẹn mọ̀ yá yìí.
Ó mà yá yìí.
Mo rí kó wu ànábì.
Ọmọ Umaru kọ́ òun.
Èmi lọ wá fi lọ. Ó ti wu ọ̀gá mi.
Allah.
Ó ló ti wù.
Ó ti wù ọ̀gá.
Àmọ́ ntòkè tún àti ànábì fún gbà náà.
Sallallahu alayhi wa sallam.
Torọ́ ọ̀gá mi ni. Ṣé ń gbọ́?
Náà ẹnu la.
Ọtí ẹ̀ máa ń tó tọ́ ọ̀ gbọ́dọ̀ sọ. Kájú ọ̀tọ̀ tún wá purọ́ mọ́gà yín.
Allah.
Tọ́ ọ bá rí tọ́jú òdòdó gan ọ̀ gbọ́dọ̀ sí kí ni?
Ọ gbọ́dọ̀ sọ.
Kátó wí tọ́ tún wá purọ́ tọ́ sọ tí ò ṣe tọ́ lọ borí èèyàn nulẹ̀ rẹ̀.
Allah.
Bọ́lá ti là.
Bọ́lá ti là.
Ìràwọ̀ èèyàn ní ń lò. Bọ́lá mú ọ lọ tó ti ló tiẹ̀.
Àbí?
Ìràwọ̀ owó.
Ìràwọ̀ lọ ní.
Ìràwọ̀ tí ò papọ̀ mọ́.
Ìràwọ̀ nàìsí.
Kí n ṣàdúrà ṣẹ́jú kan bó lọ wí.
توفي رسول الله عن تسع نسوة إليهن تؤذى المكرمات وتنسب فعائشة
Ẹ gbọ́.
Náà.
ميمونة وصفية.
Ntí ìbọ̀rọ̀ ìdébì kan ṣùgbọ́n ẹ bá ń bẹ mufti.
Bẹ́ẹ̀ni.
Jọ́ mẹ́jọ
Ẹ̀,
kó tún pè mí padà síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ọpọlọ mi ó ti ro nǹkan mi kò tó di jọ́ mẹ́jọ.
وحفصة.
Mo sì fẹ́ fa ọ̀rọ̀ ẹ̀yà débì kan.
Bẹ́ẹ̀ni.
تتلوهن هند وزينب.
Anas bin Malik.
Náà. Adé Allahu ta'ala ni.
Ìbẹ́njọ́ kan ànábì wa kọjá lọ́dọ̀ rẹ̀.
Ó kọjá.
Ànábì kọjá mi tó ọmọdé ti ń ṣe é. Ànábì ni wá, ànábì wa rán níbì kan.
Ó ránṣẹ́.
Yàrá òtètè wá rí dàsùkò yìí, ní dàsùkò yìí kò tí ì wọlé.
Kò wọlé.
Ó bá wọlé, yàrá bá ń ké bó lọ Ó lá ànábì ló rán mi ń sẹ́.
Bó lọ lọ. Ló rán mi ń sẹ̀.
Yàrá bẹ̀rẹ̀ nǹkan méjì.
Náà.
Ó ní bo ló rán àti pé kí ló rán, ó ní kí lẹ bí mi fún.
Kílẹ̀ bí mi fún.
N ò ní sọ àṣírí ànábì fún yín láéláé.
Bẹ́ẹ̀ bá jẹ́ ìyá mi ńkọ́, ń wà tún àṣírí ànábì fún yín.
Sallallahu alaihi wasallam.
Kí ló tẹ ẹbí mi pé bo ló rán mi àti pé kí ló rán mi?
Kí lẹ fẹ́ Kí lẹ fẹ́ mọ̀ ń bẹ̀?
Kí ló dé? Ẹ wo ẹ la ilaha illallah.
Kọ́.
Ìyá rẹ ní ọkọ mi má bínú.
Má bínú.
Dákun dákun. Wo látòní lọ ọ gbọ́dọ̀ sọ àṣírí ànábì fẹ́ nìkankan o. Má sọ jáde o, ọ̀kárí bọ́ ṣe gbé mi lẹ́nu sọ̀hún yìí o.
Ó tún Ó kàn ń pa fún un.
Bẹ́ẹ̀ lẹ́yìn ìyá kọ̀ọ̀kan.
Ẹ̀yin ìyá.
Ẹ máa béèrè. Àfáà yín kí ni ṣe? Kí ni o ṣe?
Kí ni o ṣe?
Ọlọ́mọge tó ti kí ó yọrí. Ń gbọ́ aláàfáà yín lòun ò fẹ́ ọ. Kí n tiẹ̀? Ṣèbí kó ti mọ́kọ wálé ni. Bẹ́ẹ̀ lẹ́yìn ọmọ kéwú tí ẹ̀ ń bínú torí ọmọ tẹ̀ ń lé tó wá já máa fà yín lọ́wọ́. Ní yàsín ẹlẹ́ẹ̀kẹ́ orí yín fẹ́ burú bó lọ wí jèrè.
رسول الله عن تسع نسوة.
Náà kọ́ bá débi kó mbẹ́.
إليهن تؤذى
Kó ẹ dákun ẹ wá lòde ẹ méjì wá róbì kan àwọn kì í fóònù méjì kó mbẹ́.
Kó mẹ́.
Ó náà ní orí yín ò pé.
Mo ti wà, mo ti gbà á.
Àgbàyà ni ó bò lọ wí jèrè.
توفي رسول الله عن تسع نسوة.
Ẹ wo hikma lára àwọn sàábì ànábì.
Lára àwọn sàábé.
إليهن تؤذى المكرمات وتنسب.
Ẹ wo dáadáa. Pé ànábì kan ń jẹ lẹ́nu pé ọmọ yìí mà yá yìí. Àwọn yòókù sì sá fún un.
Wọ́n sá fún un.
Wọ́n yẹ tì.
Wọ́n yẹ tì.
Sẹ́ni yẹrú ẹ̀ tì. Ọ̀gá rẹ̀ ò ní kọ́ gbé nǹkan lọ lé.
Àbí?
Ọlọ́rin ìyàwó rẹ̀ ń pàrọ̀ àdèdè ní kíchìn.
Ìwọ ọmọ ké ò sẹ́.
Àtọmọsẹ́ wèrè. Tọ́lọ báyàwó ọ̀gá rẹ̀ ń kíchìn. Ẹ kàn ló sọmọ yà ni. Orí ìyàwó ọ̀gá náà burú. Ó ní tọ́gà yín ń jẹnu. Ìyàwó wèrè tó yẹ kọ́ kọ̀.
Kò lè da òróró gbóná jọ.
Ẹ̀hán! Kó bó tó rò tó bó lọ wí jèrè.
توفي رسول الله.
Gbogbo ẹ̀yin àfà.
Náà.
Kò gbọ́dọ̀ sí àwàdà láàrin ọmọ akẹ́kọ̀ọ́ sí ìyàwó àfà.
Bẹ́ẹ̀ ni, kílẹ̀ bá dé.
Haram kọ́tà.
Kílẹ̀ bá dé bẹ́ẹ̀.
Èèwọ̀ ni.
Kó máa bọ̀ gán kó dojú bolẹ̀ ni.
Ẹlòmíì gọ̀ kò ní kíyàwó àfà ẹlẹ́nu gbọ̀ngbọ̀n.
Ẹranko.
عن تسع نسوة.
Káre.
Náà.
Wọ́n sùn múra káre.
Bẹ́ẹ̀ ni.
Bó sakọ́fà tẹ́lẹ̀ ń gbé ká kánrin níyàwó yóò lóyún fọmọ kéwú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń pè é lọ́mọ kéwú. Ẹ rí ọ̀sán ọdún wọn níbi ṣe ń fì ní.
Àbí.
Mo lọ wí.
Ṣé bó tọ̀ lójú ẹ rí?
إليهن تؤذى المكرمات وتنسب.
Àwọn lẹ́ ń pè lọ́mọ kéwú ẹ̀rí ní ẹ̀rí ní kà lára wọn ni.
فعائشة.
Ọmọ kéwú wo. Bí ẹ ṣe ń wò yín wọ́n wọ́n pẹ́ tó girlfriend àwọn ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó àfa àti ẹ̀ ní tìjú yìí. Kọ́mọ kí wọ́n bá yẹn tún yàrá sí ẹ tó ti bàlágà rẹ wá ni wọ́n á tún yàrá sí.
Kílẹ̀ bá dé bẹ́ẹ̀.
Gbogbo tí a fi kọ́ ara gànà wọ́jà tẹ̀ ń dè mọ́ra wọ́n á ń kà á.
Ó ní ẹ
Ẹ̀yin ọ̀lẹ́ ìyàwó àfa ẹ̀ lè tún léṣe fúnra yín. Àfi kẹ́pìn ọmọ kéwú.
Wọ́n bá ń pẹ̀ fún.
Gbogbo tí a fi pamọ́ sínú ilé ni wọ́n á ń rí. Yóò wá máa wò ó bí sàyẹ̀dá ṣe jáde tí ì bá ṣe blue yellow ń wó lò. Torí mo rí ibi tí wọ́n fi kọ́ sílẹ̀ ó ti mọ ogun kọ́lọ̀ rẹ̀ ó rí ìrẹ̀ mọ̀ pé ìyàwó àfa wèrè.
Bẹ́ẹ̀ni, Àbí?
فعائشة ميمونة وصفية.
Kí ló ní bá ṣìgá nílẹ̀ Haúsá?
Àbí?
Bá ṣìgá wọlé òkùtù rẹ̀ wọ́n gbé jáde.
Bẹ́ẹ̀ ni. Dán o.
Wọ́n pa ọ́ dànù ni.
Bẹ́ẹ̀ ni. Àbí?
Ọmọ sẹ́wọ̀n kọrin léyàwó àfa lórí. Ó sọ pé tó fi mú àyà rẹ́ẹ̀dì ó ní iná ni dénjà kò sí fọwọ́ kàn. Nígbà tó yẹ pé sojú ọmọ kéèlọ kó sórí bẹ́ẹ̀dì gbogbo tó fẹ́ wọ̀ wọ́n á ní kó wá bọ̀ pọ̀ mọ́ lé orí rẹ̀ mọ̀ burú.
Àbí? Àbí?
Wọ́n kàn lọ́ọ̀bẹ lónìí ni. Ẹ ṣe dáadáa pàápàá ẹ̀yàwó àfa ẹ̀.
Torí kan lè lóun ló dáa jù nínú àyàwó.
Ee gbogbo ọmọ ké wọn á dúró jìbìtì tí ń dáná wọn máa wo tán rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti ká aṣọ dé tán ń ro àmàlà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kí wá ní ìlúbọ́ dà sí ní tán wọn bá gbọ̀n.
Ànàró àtúnróró láì wọ nǹkan.
Láì wọ́n pa alára ara wọn ni. Àyànjú yòókù ń jọ mẹ́jọ. Lára tí èèyàn ọkùnrin ò gbọdọ̀ sínú àṣírí oníkíwà àtìyàwó rẹ̀ kẹjọ fẹ́ ra yín tán. Ọwọ́ àmọ́ àṣírí ọmọ tiẹ̀ ní ẹ̀ mo rò pọ́ ọmọge ni àṣọ gbúùrú ni.
Bẹ́ẹ̀ kànga.
Tó o bá ti ra ọjà ntọ́ o bá tún bẹ ní yàrá Dé mọ́ra ni.
Tó bá ń bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ntọ́ ra lọ́ra.
Bẹ́ẹ̀ ni ọgbẹ́ tí ẹnu.
Ọgbẹ́ tiẹ̀ nù ọgbẹ́ jombo.
فعائشة.
Wọ́n kí àdìsí ẹ̀ fún yín o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ bẹ́ẹ̀ lọ́n ká pẹ́ láyé.
Àmín.
Lórí àlàáfíà.
بالعافية آمين.
Gbogbo ohun tó pamọ́ tá a fẹ́ tú jáde ní.
Bẹ́ẹ̀ ni.
Tí ó sì mọ jàǹfààní.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti báyàwó rẹ̀. Ẹnìkan mọ̀ pé ó gbé egbò síta wálé ọkọ. Ọwọ́ àkàn bá Àdánwò dénú.
Ọkàn bẹ́ẹ̀. Ó dé.
Bá a ṣe kó san ni. Ẹ mo ní sálẹ̀ ẹjọ́ tó wọlé àmọ́ lẹ́sìn pa. Kí ló tó ń sọ báwọn? Wọ́n sàn rúnrún ni. Nínú rin. Kí ni rin?
Kí ni rin?
Rìn rìn rìn.
Ọ̀ ìsọkọ dáadáa.
Ọ̀ ìsọkọ dáadáa. Àbí wọ ìyàwó tó ní làákàyè. Ọkọ rẹ̀ kàn ní challenge kékeré.
Bẹ́ẹ̀ni.
Challenge kékeré.
Kékeré.
Ọkọ rẹ̀ padà lórí òkè. Ṣèbí wọ́n tọ́jú rẹ̀.
Àbí.
Wọ́n tọ́jú rẹ̀.
Ọdún mélòó ni wàá ìsìn eléyìí dà?
Wọ́n tọ́jú rẹ̀. Ẹ má lọ kúkú òjijì.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó ní tiẹ̀ tó pé àfọlọ́hún.
Àníṣe kan sùn.
Ẹ yóò bù tánu. Gbogbo ẹ̀ lẹ́gbọ́.
Náà.
Láàrẹ̀ tí mo fẹ́ tún jọ́ mẹ́jọ lọ́mọ ló kù ní sọ̀rọ̀.
Àmín.
Lọ́rọ̀ iṣẹ́ òsírì tí ń ṣẹlẹ̀ láyé lónìí.
Náà.
Ẹ máa wo ẹ̀yin náà tí ń wo nísìn. Bẹ́ẹ̀ bá ń rọ bẹ́ẹ̀ bá ń pọ̀ ká kú lọ́wọ́ wọ́n sì máa kọ́fà rẹ̀.
Wọ́n máa kọ́fà ẹ̀.
Èyàn ń jóná lọ́wọ́ sì máa yá.
Wọ́n máa yá.
Wọ́n sì máa yá.
Wọ́n máa yá.
Jùmọ́dù lè àyìn wọ́n kọ́ sùwàtò lè kọ́ọ̀lì
Ọmọ fẹ́ jáde lára obìnrin.
Wọ́n yá.
Wọ́n yá.
Tó ń ta bẹ́ẹ̀ tí ń gbin wọ́n ní about to. Ó fẹ́ bímọ náà nù. Tí ò bá bí sáyé tó kú dànù ńkọ́.
Bí.
À ń gbé yẹn lọ tíátà báyìí.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú oxygen. Wọ́n sì máa yá.
Wọ́n máa yá. Lójú kúfa.
Wọn ò ní dóòlà rẹ o. Bọ́kọ̀ wá ṣe gbó tó sẹ́ni báyìí fóònù wọn yọ. Àwọn kan ní wọ́n ń jóná lọ́wọ́ yìí. Ah! La ilaha illallah. Gbogbo tá a fẹ́ sọnù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn tí a sì máa wò wọ́n náà. Ọlọ́mọdé ó fi wọ́n náà hàn láburú báwọn.
Àmín.
Èmi wo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni orí burúkú ni. Èèyàn ń pọ̀ kákú lọ́wọ́. Wọ́n sì máa yá.
Wọ́n máa yá.
Ẹ dákun ayé wo la já sí? Sáàsì wà láyé mọ́sá.
Àwọn ń bẹ̀ àdánwò ló dé.
Àdánwò ló dé. Ibi tá a fẹ́ nẹ̀rọ ọjọ́ mẹ́jọ nù. Gbogbo yín tẹ́ bá ti sérí ẹ lọ túbá.
Ẹ túbá.
Ní hàl tí wọ́n gbọ́dọ̀ rí yẹn lẹ́fi hàn. Ẹ̀gbọ́ ìfṣà òsínú ìzá náà ṣírùhù ẹ tún wá yà tán ẹ wá nà sára rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èyí ni bó ṣe kú ẹni tó wọ́ rẹ wú kó tó kú ẹni tó ju rẹ yẹ lẹ́lẹ́ ẹni tó ti jẹ ẹ̀rà gbogbo ẹ̀ lẹ́wàá yà wá fún ẹ ká ẹ dá bẹ́ẹ̀ yẹn kú dáadáa gan sáà gbọ́dọ̀ sọ èwo ló dáa níbi ikú. Ẹ dá mi lọ.
Náà.
Wọ́n lórí ibú èèyàn ẹ gbọ́
Náà.
yóò fil jamila.
وترى اللئيم إذا تقضى وصله
Sójú yín mo kó fún àmọ́ ẹ̀bẹ̀ kó jẹ́ òní mú ọjọ́
يخفي الجميل ويظهر البهتان.
Òní ká mara ọmọ ìyá mọ́kò mú kì í dá padà mọ́.
Bẹ́ẹ̀ni.
يخفي الجميل
Mo fẹ́ ṣàdúrà nìyẹn.
ويظهر البهتان.
Èmi ò ríro ẹni kì í má sunkún ọba lẹ́kẹ̀wù. Kí èèyàn ń kú lọ́wọ́ ẹ̀sìn ṣe kí ni.
Ẹ̀sìn yá.
Ọlọ́run má jẹ́ àṣẹ̀sìn.
Àmín.
Má jẹ́ àṣẹ̀sìn Ọlọ́run.
Àmín.
Bá a yíyan kíní burúkú ìpadà.
Àmín.
Èyàn gbọ́dọ̀ kú sípò bẹ́ẹ̀ kórìí yọ̀nà ọlọ́. Bẹ́ẹ̀ ṣe ń wọ òkú nínú ọmọ ìyá.
Wọ́n mọ̀ yá.
Ẹ dákun, bọ́lá jásì.
Sintun èyí àtán.
Kò sí tí wọ́n yà. Gbogbo àwọn hòtẹ́líàsì yẹn, wọ́n tún pé kámẹ́rà bẹ́ẹ̀ láti wọ́n fi túnà sí ìrìn tó ga. Àṣírù sírù lẹ̀, àṣírí làṣírí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Nǹkan bẹ nínú yàrá kan, ẹ̀ẹ̀kan sì wà níbi tí ẹ ti mọ́nítọ̀ wọn. Tó wọn àti ìyàwó rẹ̀ ń tíráfù bọ̀, àwọn ní káwọn ó sùn torí olè lọ́nà. Yàrá tí wọ́n sùn, ẹ̀ sì ń wo ogun tí wọ́n ń ṣe. Ẹ̀yin olówó, ẹ̀ máa pè é lẹ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Gọ́ọ̀mẹ̀ntì, ẹ ti hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀ pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti pa.
Ẹ̀túpa.
يخفي الجميل
Ẹ tẹ́wọ́ àdúrà.
ويظهر البهتان.
Àbí ọlọ́mọdé kẹnìkan tí ò ní soríire.
Àmín.
Ẹni bá ṣe Ámínà, ọlọ́jọ́ máa ká sí ni.
آمين.
Ọ̀kàrẹ̀ máa gbé nǹkan ẹ̀ lọ bó lọ wí jèrè.
وبالعلماء العاملين بعلمهم.
Wọ́n ti ṣe. Yẹlẹ dákẹ́rin.
وبالأولياء السالمين من الدعوى.
Wọ́n bèlè bẹ́yìí tì.
وبالبيت والمسعى وزمزم والصفا.
Ọmọ ọba gidi.
وبالحرمين الآمنين من الأسواق.